Gbígbé Olúwa ga, ó dára. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga, ó dára lọ́pọ̀lọpọ̀. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga, ó dára gidi gan o. Yeah, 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 ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga, ó dára o. Fún ààbò tó fi bò wá lójoojúmọ́. Ní gbogbo ọ̀nà ó dára. Gbígbé Olúwa ga, ó dára o. Fún sísùn tó mú wa sùn láyọ̀ àtàlàáfíà o. Yeah, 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 ó dára. Gbígbé Olúwa ga, ó dára o. Èyí tó mú wa jí láyọ̀ àtàlàáfíà sínú ògo titun o. Ní gbogbo ọ̀nà ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára o. Yeah, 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 ó dára. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ o. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gb'Olúwa ga. Ìwọ ahọ́n mi yóò sá máa gb'Olúwa ga. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ o. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ o. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gb'Olúwa ga. Ìwọ ahọ́n mi yóò sá máa júbà bàbá. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ sí bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ sí Ọlọ́run mẹ́ta lọ́kan, aláṣepé ohun gbogbo pátápátá. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ sí Ọlọ́run tó ti wà ṣáájú káyé kó tó wà o. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ sí Ọlọ́run tó tún wà títí di ìsinyìí tí kò yí padà rárá o. Kọrin ọpẹ́, ahọ́n mi kọrin ọpẹ́ o. Sí Ọlọ́run tó wà títí tí ó tún mọ̀ wá nígbà tí ayé kò ní sí mọ́. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gb'Olúwa ga. Ìwọ ahọ́n mi yóò sá máa gb'Olúwa ga.
Kọrin ọpẹ́ o, ahọ́n mi kọrin ọpẹ́. Kọrin ọpẹ́ o, ahọ́n mi kọrin ọpẹ́. Ọ̀pọ̀ ahọ́n ló wà tí kò lè gb'Olúwa ga. Ìwọ ahọ́n mi ò sá máa gb'Olúwa ga. Ọkàn mi yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yin Baba lógo. Ọkàn mi yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ júbà Bàbá rere. Ìwọ ọkàn mi o, àní yìn Ọlọ́run atóbi jù lógo o. Ọwọ́ mi méjèèjì gbé Olúwa àwọn ọmọ ogun ga o. Gbogbo ẹ̀yà ara mi lápapọ̀, ẹ jẹ́ ká yìn Baba lógo. Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára ní gbogbo ọ̀nà. Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa. Olúwa, ẹ dára o sí mi, sí gbogbo àwọn àyànfẹ́, ẹ dára. Olúwa, ẹ dára sí mi, sáyà sáwọn ọmọ mi o, ẹ dára. Olúwa, ẹ dára sí ìdílé mi, sí ẹbí mi o, ẹ dára. Olúwa, ẹ dára sórílẹ̀-èdè mi àti ibi gbogbo o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa. Olúwa, ẹ tóbi o, ẹ tóbi ju ayé àtọ̀run lọ. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Olúwa, ẹ tóbi o, lọ́pọ̀lọpọ̀ o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi o, gidi gan o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi o, nínú ohun gbogbo o, Tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Ah, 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 ah. Ìwọ lálágbára, àtóbi jù, Ọlọ́run ayérayé. Hallelujah, orúkọ rẹ o. Hallelujah. Ọlọ́run mẹ́ta lọ́kan o, ìwọ lálágbára o. Àtóbi jù lọ láyé àtọ̀run. Hallelujah. Hallelujah sí ọ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ o. Ìwọ lálágbára o. Àtóbi jùlọ. Hallelujah, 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 hallelujah sí ọ. Alágbára gíga gíga tí kò lákàwé. Ìwọ la tóbi jù o. Hallelujah, Ọlọ́run oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu tó lógo jùlọ. Hallelujah, Bàbá rere. Hallelujah. Ìwọ lolùpèsè tó ń pèsè fún gbogbo ènìyàn pátápátá o. Hallelujah, hallelujah o. Hallelujah. Ìwọ lolùbùkún, Bàbá Ọlọ́run olùbùkún tó ga jùlọ o. Tó bùkún gbogbo àwọn àyànfẹ́ pátápátá. Hallelujah, hallelujah o. Hallelujah sí ọ, Ọlọ́run olùbùkún tó ga tó tayọ jùlọ o. Ìwọ lolùbùkún, olùbùkún, òtítọ́, òdodo, ọba àwọn ọba. Hallelujah, hallelujah sí ọ, Ọlọ́run ayérayé o. Hallelujah. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Mo ké orin ògo, ìyìn, ọlá àti hallelujah sí ìwọ Ọlọ́run alààyè. Ìwọ tó mú mi sùn, tó mú mi jí láyọ̀ àti àlàáfíà. Ìwọ tó pa mí mọ́ lójú oorun mi, ìwọ tó ń fi ẹsẹ̀ mi lé ọ̀nà re, ìwọ tó ń bùkún ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi.
Ọlọ́run ayérayé, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo iyì ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ẹrù ọba àwọn ẹrù, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn mi. Alátìlẹ́yìn mi, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dára sí mi, èyí fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe mi lógo, èyí fún gbogbo ọ̀nà tí wọ́n gbà bùkún ayé mi, èyí fún gbogbo ọ̀nà tí wọ́n gbà sọ̀rọ̀ mi dayọ̀, èyí fún gbogbo ọ̀nà èyí tí wọ́n gbà ṣẹ̀ṣẹ̀ mi ní tó gbà fi ṣiṣẹ́ àánú, iṣẹ́ àṣepé, ìṣílẹ̀, iṣẹ́ ìṣílógo, iṣẹ́ ìgbéga nínú ayé mi. Ọlọ́run mọ̀ sí o wípé ìwọ bóbe sùn ní ayọ̀ àtàlàáfíà, ìwọ ń pa mí mọ́, ìwọ dáàbò rẹ bò mí, ìwọ ṣojú rẹ kó bẹ̀rẹ̀ sí máa, o tún jí mi nínú ayọ̀ àtàlàáfíà sínú ògo tuntun àti ebi àti àtàwọn ọmọ. Olúwa ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn, èyí fún agbára rẹ, èyí fún àṣẹ àti ìjọba tí wọ́n sọ̀kalẹ̀ ní ọ̀tun láti mọ ìjọba, láti mọ darí ohun gbogbo, láti mọ gbàkóso gbogbo, láti mọ fi tóbi rẹ hàn, láti mọ mú àánú oore ọ̀fẹ́ àti ìyọkó túbọ̀ fún ìjà tiwa lọ. Ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògo ní forúkọ ní gbogbo rẹ̀. Ọmọ ṣé o, ní gbogbo rẹ̀ ọmọ ṣé o, ní gbogbo rẹ̀ ọmọ ṣé o, ní gbogbo rẹ̀ ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, òyìn ní forúkọ rẹ, fún gbogbo oore àgbo tó lògo tí wọ́n tún ṣe lọ́jọ́ tòní nípasẹ̀ orin àtọpẹ́ èyí tí wọ́n ti gba gbogbo, tí wọ́n tún tẹ̀síwájú àti wọ́n gba gbogbo ògo nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ àti nínú ìgbé àti ẹ̀bí àdúrà wa. Bàbá ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, iṣẹ́ ẹ̀mọ́ ẹ̀mọ́ ìgbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 13 rẹ̀. A kà ẹsẹ̀ 14 dé 18 rẹ̀. Genesis orí 13, ẹsẹ̀ 14 dé 18 rẹ̀. Olúwa sì wí fún Abraham lẹ́yìn ìgbà tí Lọ́tì yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán pé, gbé ojú rẹ sókè nísinsìnyí kí o sì wò ó láti ibi tí o gbé wà nílọ sí ìhà àríwá àti sí ìhà gúúsù, sí ìhà ìlà oòrùn àti sí ìhà ìwọ̀ oòrùn. Gbogbo ilẹ̀ tí o rí nì, ìwọ ni èmi yóò sá fi fún àti fún irú ọmọ rẹ láéláé. Èmi yóò sì ṣe irú ọmọ rẹ bí erùpẹ̀ ilẹ̀, tó bẹ́ẹ̀ bí ó bá ṣe pé èèyàn kan bá lè ka iye erùpẹ̀ ilẹ̀, òun ni a ó tó lè ka iye irú ọmọ rẹ pẹ̀lú. Dìde, rìn ilẹ̀ náà jáde ní ìnà rẹ̀ àti ní ìbú rẹ̀, nítorí ìwọ ni èmi yóò fi fún. Nígbà náà ni Abrahamu ṣí àgọ́ rẹ̀, ó sì wá, ó sì jókòó ní igbó Mamre tí ó wà ní Hebroni, ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ èyí tí a wà nínú rẹ̀. Ìfẹ́ òtítọ́ ló ń ṣí ilẹ̀kùn ìgbéga ọ̀tun fúnni láti ọwọ́ Ọlọ́run wá. Ìfẹ́ òtítọ́ tí kò ní ẹ̀tàn kankan nínú, tí kò ní àrékérekè kankan nínú, òun ló ń ṣílẹ̀kùn ìgbéga ọ̀tun fúnni ẹni yòówù kó wù kó jẹ́. Ìfẹ́ òtítọ́ yẹn, òun ló ṣílẹ̀kùn ìgbéga, títayọ, lílékè sá ní ọ̀tun lójoojúmọ́ láti ọwọ́ Ọlọ́run wa. Èyí tó ń túmọ̀ sí wípé kí ni ẹni tí kò ní ìfẹ́ òtítọ́ àti òdodo nínú rẹ̀, ìgbà gbogbo ni àwọn ilẹ̀kùn yóò gbéga, ògo, ìṣerere yóò mọ̀ sí kí ni, yóò mọ̀ tì fún. Ṣùgbọ́n ẹni tó kún fún ìfẹ́ òtítọ́ òdodo, á rí i pé àwọn ilẹ̀kùn gbéga, àwọn ilẹ̀kùn ṣerere, àwọn ilẹ̀kùn àṣẹ yóò mọ̀ sí kí ni, yóò mọ̀ sí fún nígbà gbogbo láti mọ tayọ àti láti mọ lékè àti láti mọ gba ire ọ̀tun àti àwọn ìgbéga ọ̀tun àti àṣeyọrí ọ̀tun. Tá bá wo ẹsẹ̀ Bíbélì tá kà, a gbọ́ nípa Abraham. A rí pé Abraham, ibi tó wà yìí, a rí pé ilẹ̀ tí Ọlọ́run sọ pé òun mú lọ, tó fi sọ pé kó jáde kúrò láàrin àwọn ènìyàn rẹ̀, bàbá àti ìyá rẹ̀ àti gbogbo àwọn aráàlú rẹ̀, kò sì gbọdọ̀ mú kankan dání, ṣùgbọ́n tó mú Lọ́tì dání. Nípa ìfẹ́ tó tayọ tó ga jùlọ, wípé òun ò fẹ́ kí ìyà kó jẹ Lọ́tì, so ó fẹ́ mójútó ọmọ yẹn torí pé kí ni, bàbá rẹ̀ kò sí mọ́. Ìsọ pé ọmọ bí ẹ̀gbọ́n bí àbúrò rẹ̀ ni ọ̀kan lára àwọn ọmọ arákùnrin rẹ̀ tá ní í ṣe ní kúkúrú èdè. Kí ló wá ṣẹlẹ̀? A rí i pé ìwà Lọ́tì pẹ̀lú Abraham yìí, ó mú kí Ọlọ́run náà kó dẹ́kun àti mọ farahàn Abraham, àbí láti jẹ́ kí kó mọ bá Abraham sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ṣe ń ṣe bọ̀ láti ilẹ̀ wá, wípé àníṣe ibi tóun mú lọ ni. Abraham débi tí ń lọ.
Ibi tọ́lọ́run mú lọ, ṣùgbọ́n kò mọ̀ pé òun ti débẹ̀, ó sì ń yí lójú kan náà. Bó ṣe ń sá lọ sílẹ̀ Egypt nígbà tí ìyàn bá mú, ló tún sá padà nígbà tí iyì bẹ̀rẹ̀ sí pé ìyàn bá tún kọjá. Nípa ìfẹ́ òtítọ́ wípé kí ni òun ọ̀sáfẹ́ kí ìyà kó jẹ Lot. Kìí ṣe Lot nìkan, gbogbo àwọn tó tí wọ́n ti tó ní gẹ́gẹ́ bí ẹrúkùnrin àti ẹrúbìnrin àti aya rẹ̀ àti gbogbo àwọn tó ṣe kí ni tó yí i ká. Kìí ṣe àwọn nìkan, ibikíbi tó bá wà, gbogbo agbègbè bẹ̀, á rí i pé ìfẹ́ òtítọ́ ló fi ń lò pẹ̀lú gbogbo wọn, ìyẹn pẹ̀lú inú kan láì mú tẹ̀m̀bẹ̀lẹ̀kú dání. So ìfẹ́ òtítọ́ yìí òun ló mú kí Abraham kó sọ fún Lọ́ọ̀tì wípé wá, èyí tí wàhálà ò fi mọ́ wà, tíjọ́ ò fi mọ́ wà, gbọ́n mi sí omi ò tó fi mọ́ wà láàrin àwọn darandaran rẹ àti àwọn darandaran mi, èyí tí ó pé kí ni kò sí bí ó sì fẹ́, kò sí bá ṣe fẹ́ so, kò sí bá ṣe fẹ́ ṣètò, nígbà tí ó bá yá yọ padà di títí èmi àti ẹ gangan. So kọ́ bá yìí wípé kí ni èmi àti ẹ ìwàhálà àwọ̀ yóò wà láàrin wa, bẹ́ẹ̀ ni yóò sì wà láàrin àwọn kiri wa, kí àlàáfíà kó lè wà lọ́dọ̀ rẹ, lọ́dọ̀ mi, lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ìtọ́ tó ti pé jù ní wípé kí ni kálukú kó ṣe kí ni o, kó pínyà, kọ́mọ lọ nílọ tiẹ̀. Wo ilẹ̀ lọ tẹ́jú yìí, tọba yá, tọba mú apá ọ̀tún, èmi ó mú sí, èmi ó fi sí apá òsì. Tọba fi sí apá òsì, èmi ó fi sí apá ọ̀tún. A rí i pé nígbà tí Abraham sọ léyìí tán, Lot ó gbójú sókè. Nínú Lot àti Abraham, ta ló yẹ kó kọ́kọ́ múlẹ̀ kó fi òkú rẹ̀ fún èyí ẹlẹ́yìnkejì rẹ̀? A rí i pé gẹ́gẹ́ bí bàbá sí ọmọ, Abraham lẹ́yìn tó yẹ kọ́kọ́ múlẹ̀. Ṣùgbọ́n nítorí pé Abraham jẹ́ nìkan tó ní ìfẹ́ òtítọ́ tó kójú òṣùwọ̀n tí kò lẹ́gbẹ́, èyí tí kò ní ẹ̀tàn kankan nínú, ó sọ fún Lot pé kí ni kó wo ibi tó bá wù láti mú. Lot máa gbójú sókè, ó wo apá ibi tó ní ọ̀rá, tó ní ohun gbogbo, tí kò sí wàhálà ń bẹ̀, tó jẹ́ pé kí ni àwọn èèyàn tó ń wà níbẹ̀ dáadáa, ó sì mú bẹ́ẹ̀. Ó wá fi tó kù sílẹ̀ fún Abraham. Abraham, nítorí pé ó jẹ́ ẹni tó kún fún ìfẹ́ òótọ́, ìfẹ́ òdodo tí kò lẹ́gàn, tí kò nábùkù, tí kò sí tàbí ṣùgbọ́n kankan nínú, ó mú ilẹ̀ tí tó kù. Ilẹ̀ yẹn a fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni aṣálẹ̀ ní ilẹ̀ tí kò sí kankan níbẹ̀ ni. Ṣùgbọ́n kété tí Lọ́ọ̀tì lọ sí ibi tóun mú ilẹ̀ tiẹ̀, Abraham náà dúró níbi tí ẹ ṣe kí ni tí Lọ́ọ̀tì filẹ̀ fún. Lọ́gán ní ẹsẹ̀ 14, Olúwa sì wí fún Abraham lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán pé, gbé ojú rẹ sókè nísinsìnyí kí o sì wò láti ibi tí o gbé wà ní lọ sí ìhà àríwá àti sí ìhà gúúsù, sí ìhà ìlà oòrùn àti sí ìwọ̀ oòrùn. Gbogbo ilẹ̀ tí o rí ni ìwọ ni èmi ó ṣàfi fún àti fún irú ọmọ rẹ láéláé. Ilẹ̀ tá à ń sọ kì í ṣe orílẹ̀-èdè kan, kì í ṣe orílẹ̀-èdè méjì, àmọ́ iye orílẹ̀-èdè lọ́pọ̀ tọ́lọ̀ sí kíni tọ́lọ̀ fi fún. Ìyẹn Ọlọ́run jẹ́ kó jùmọ̀ pé ibi tó sọ pé òun mú lọ òun náà ni. Òbílẹ̀ ẹ ti tóbi tó. Lọ́gán lójú ẹsẹ̀ yẹn, ilẹ̀ yẹn ó di ilẹ̀ tí ó bẹ̀rẹ̀ sí ní so ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀, wúrà, fàdákà, orere gbogbo jáde lọ́pọ̀lọpọ̀. Ilẹ̀ yìí ni ó di ilẹ̀ mímọ́ èyí tí a ń pè ní Israel, tí gbogbo yẹn ṣe kíni tí wọ́n fi gbogbo gbà lọ láti lọ́ mọ ṣe ẹ ẹ ẹ ẹ bí wọ́n ṣe pè láti lọ́ mọ rìnrìn àjò ẹ̀mí mímọ́ níbẹ̀. Nínú ilẹ̀ náà láti gbé rí bẹ́ẹ̀ sí pé ibi tá a pè ní Júdà, ibùjẹ ẹran, gbogbo ibi tá a ti gbé bí Jésù Kristi. Ìgbéga ọ̀tún dé bá Abraham nítorí kíni ìfẹ́ òtítọ́ àdúró tí kò ní ẹ̀gàn, tí kò ní àbùkù kankan nínú. Wo kì í ṣe pé fún Abraham nìkan ló tó kún, ó ní fún àwọn ọmọ rẹ̀ títí láéláé. Ètò túmọ̀ sí pé kíni àti àwọn ọmọ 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 gangan ìrántìran. Ṣé kò rí bẹ́ẹ̀ tí dòní ilẹ̀ yẹn sì ṣe kíni ó sì tún wà tó tún jẹ́ tiwọn sísìn. Kọ̀tàn síbẹ̀ o. Ó tún máa sọ pé àwọn ọmọ rẹ̀ wọ́n pọ̀ títí débi wípé kíni ẹni tó bá lè ka iye yanrìn èpè ni yóò lè ka iye àwọn ọmọ Abraham. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Nípa ìfẹ́ tó tó yẹ, tó lógo, tó tayọ, tó lógo jùlọ tí kò lódiwọ̀n, á rí wípé kíni ohun tí Abraham nílò láti wọnú ìmúṣẹ ìlérí àti májẹ̀mú Ọlọ́run lọ.
Ó ṣe kí ni? Ó ṣẹlẹ̀. Kí ni náà? Òun náà láti pínyà pẹ̀lú Lot. Ìfarahàn Lot nínú ayé Abraham, òun ló ń dí gbogbo tí ń ṣe ìmúṣẹ ìlérí Ọlọ́run nínú ayé rẹ̀ lọ́wọ́ lọ́jọ́ tó ti pé. Abraham ò sí láti fi Lot sílẹ̀ nítorí pé kò fẹ́ kí nǹkan kó ṣe Lot pẹ̀lú ìfẹ́ tó ga tó lògùn tó ní sí. Ìbáṣepọ̀ Lot àti Abraham, Ọlọ́run sì fẹ́ fún ìdàgbàsókè àti tẹ̀síwájú rere Abraham, kí àlàáfíà kó lè wà fún Abraham. So ìjà bẹ́lẹ̀. So ìwọ náà lónìí, ìlérí Ọlọ́run lè wá sí ìmúṣẹ nínú ayé rẹ tí ọba kún fún ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n láti tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ, tó ń béèrè lọ́wọ́ mi. Wàá rí wípé ohun tó máa ṣẹlẹ̀ tí ìlérí àti májẹ̀mú fi wá sí ìmúṣẹ ni yóò padà ṣe kí ni, yóò padà ṣẹlẹ̀. Àwọn ohun ló yẹ kó kúrò nínú ayé rẹ, kí ni àwọn nǹkan tí yóò kó sínú ayé rẹ mọ́? Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí yóò mú kí àwọn yẹn kó kúrò nínú ayé rẹ. Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí yóò mú kí nǹkan yẹn kó kúrò nínú ayé rẹ. Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí yóò mú kí àwọn tó yẹ kó wọnú wọnú ayé rẹ wá. Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí yóò mú kí wọ́n gangan fúnra rẹ àníkọ́ wọnú ohun tí ó yẹ kó wọ̀ láti mú kí ìlérí àti májẹ̀mú kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Èyí ni pé kí ni? Nípa ìfẹ́ òtítọ́, ìfẹ́ àtòdodo yìí tí Ọlọ́run béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wáyé, òun ni ó ṣí lẹ́kùn ìgbéga ọ̀tun láti mú gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú Ọlọ́run wá sí ìmúṣẹ. Lẹ́yìn ìgbà tí ìlérí ọba wá sí ìmúṣẹ, kò sí nǹkan méjì tí ó tẹ̀lé ju pé kí ni? Ọpẹ́. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti fi gbogbo nǹkan hàn yẹn Abraham tó sọ fún tán, á rí i pé a sọ wípé kí ni? Abraham padà lọ jókòó níbo? Sí Hebroni, ó sì tẹ́ pẹpẹ ọpẹ́ kan sí Ọlọ́run. Ojoojúmọ́ ni Abraham fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé kí ni? Ìgbà gbogbo ló ń rí ìyanu, ó ń pọ̀ sí ní ìgbéga, ó ń ta sí ní ìgbéga, ó ń lékè sá lójoojúmọ́. Bí Abraham ṣe ń dàgbà, bó ṣe ń gbó sí, bẹ́ẹ̀ náà ni ó tún pọ̀ ní ìbùkún àti ìgbéga àti ògo Ọlọ́run alààyè. Nítorí pé kí ni? Ó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo. Èmi àti ẹ náà lónìí, ìjẹ́ mo kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo bí? Ìjẹ́ o kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo bí? Tó bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, tí mo kún fún ìfẹ́ àti òdodo, ó rí i pé kò sí ohun kan tí yóò mú kó nira fún ọ, kò sí ohun kan tí yóò mú kó nira fún mi láti mọ tinú ìgbéga kan bọ́nu ga, inú ìṣeré kan bọ́ sínú inú àṣeyọrí kan bọ́ sínú àṣeyọrí, inú àlùyọ kan bọ́ sínú àlùyọ tuntun kan. Yẹ pé ojoojúmọ́ kálukú wa á mọ lékè sáà ni, gẹ́gẹ́ bí Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé orí làwọn ò mọ jẹ́ láyé, a kò ní jẹ́ rù, àwọn ò mọ wí ni, a kò ní tọrọ. A mọ̀ pọ̀ sí ní ohun rere ni, kì í ṣe pé á dínkù. Nípa ìfẹ́ òtítọ́ àti òdodo, èyí ni eléyìí tí lè mọ wá sí ìmúṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Gbọ́ gẹ́gẹ́ bí ọmọ rere, ọmọ tó ṣe mú yangàn, ọmọ tó ṣe fakọyọ fún Ọlọ́run, láti gba ohun tọ́lọ́run sọ, tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀, láti ṣe wọ́n àbí láti mú àṣìṣe, láti má jẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, olùsọ nípa ọ̀rọ̀ yìí lásán, ṣùgbọ́n jíjẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, olùsọ, olùgbọ́ àti olùmú àṣìṣe pẹ̀lú. Ìyẹn ni pé kí ni? Kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo ìtọ́ka tó tayọ jùlọ. Ìfẹ́ òtítọ́ àti òdodo yìí, má gbàgbé, òun lọ́lọ́run ní sèmi àti ẹ bá ṣe jẹ́ lẹ́sẹ̀ tó jẹ́ pé a ti di ẹni tí a ti pínyà pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n ó tún fọmọ bíbí rẹ̀ kan sókalẹ̀ láti kú, láti jíǹde, láti mú ìbàlájà wá láàrin èmi àti ẹ, láàrin àwọn ènìyàn àtòun Ọlọ́run alààyè. So ìfẹ́ òtítọ́ yìí ó ṣe pàtàkì fún ọ láti ní. Bí o ṣe pinnu láti ní ìfẹ́ òtítọ́ yẹn, láti máa gbé nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo yẹn, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, ní orúkọ ti Jésù Kristi, agbára àti okun tá a fi lè dúró nínú ìfẹ́ òtítọ́ àti òdodo yẹn, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Bí àwa sì ti dúró nínú rẹ̀, tá a sì ń pọ̀ sí, tá a ń gbilẹ̀ nínú rẹ̀, gbogbo àwọn ilẹ̀kùn gbéga ọ̀tun, ìṣeré ọ̀tun, ìṣeré ọ̀tun àti ilẹ̀kùn ìmúlérí Ọlọ́run wá sí ìmúṣẹ lórí kọ̀ọ̀kan wa, ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà tí gbogbo agbára ni ìtọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run láì àti láíláí, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo nǹkan padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìfẹ́ tó ga tó lógo jù tí ò lè pẹ́ tó lójú wọn, èyí tí ìwọ fi hàn sí mi láti lè sí mi níyè, láti pé kí èmi kí tó lè mọ̀ pọ̀ sí ní okun àtagbára láti mọ gbénú ìfẹ́ òtítọ́, láti mọ mú kí ilẹ̀kùn gbéga ọ̀tun kó sì mọ̀ ṣe fún mi ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, gbogbo ògo àti mọ́dápá gba ọpẹ́ àti ìyìn mi. Gbogbo ìyà tó gbóni mọ́dápá sọ́ra gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìfẹ́ tó ga tó dára tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí wọ́n ní sí mi ni, èyí tí wọ́n fi sí mi ní àyè láti lè mọ pọ̀ sí ní ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni, èyí tí kò ní ẹ̀gàn, tí kò ní àbùkù nínú pẹ̀lú gbogbo ènìyàn, láti mọ mú kí àwọn ilẹ̀kùn ìgbéga ọ̀tun, káwọn ilẹ̀kùn ìṣeré ìṣòro ọ̀tun, káwọn ilẹ̀kùn àlùyọ ọ̀tun kó tó wà mọ́ ṣe fún mi ju tàti wá lọ, àyè láti mọ mú mi pọ̀ sí ní ìyanu àti ní ìgbéga ní ìṣòro ní ọ̀tun àti wá lọ. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ayé, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àtúbí, mo sọ wípé ṣe gba ọpẹ́ ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ fún ọ, mo yìn ọ́ lógo, mo gbórúkọ, mo fọpẹ́, mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkìkì tán, àyìnyìn tán, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore láìní tí wọ́n ṣe nínú ayé mi nípa ìfẹ́ tó tayọ, tó ga, tó lógo jùlọ, èyí tó fi bá mi ṣe láti mọ ràn mí lọ́wọ́, láti mọ pọ̀ ní ìfẹ́ òtítọ́ àti òdodo ni, láti mọ mú kí ìgbéga tó tọ́, ìtọ́ yẹ sí mi, tó yẹ mí, kó mọ tẹ̀ mí lọ́wọ́, kí ilẹ̀kùn ògo ìgbéga tuntun kó sì mọ ṣe fún mi ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run wa tóbi jùlọ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún ìfẹ́ tó tayọ, tó ga, tó lógo jùlọ rè, èyí tí ìwọ Ọlọ́run alààyè àyè fi darapọ̀ mọ́ mi, àyè láti mọ bá mi ṣe, láti mọ mú kí ayé mi kó túbọ̀ kún fún ìfẹ́ tó ga, tó lógo, tó tayọ, tó lógo, tó lógo nígbà gbogbo. Èyí jẹ́ pé àwọn ìgbéga tó ga, tó lógo jùlọ, ó bẹ̀ sì jẹ́ tèmi nígbà gbogbo. Àwọn ìgbéga tó ga tó àyè ó bẹ̀ sì jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àní ìrànlọ́wọ́ tó ga tó àyè ó bẹ̀ sì jẹ́ tèmi nípa agbára àtàṣẹ rẹ. Mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Àìmọ̀ ìmọ̀ bá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ o. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù jẹjẹ bàbá, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́, Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo. Èyí fún àní ìfẹ́ tó ta tó lógo jùlọ, èyí tó fi mú pọ̀ sí ní okun àtagbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, láti lè mọ gbé ìgbé ayé ìfẹ́ tó kún ojú òṣùwọ̀n, èyí tó jẹ́ pé gbogbo ohun tí ó yẹ kó wà nínú ayé mi, àgbọn tó yẹ kó jìnnà sáyé mi fi kúrò nínú ayé mi, fi jìnnà sáyé mi, èyí tí gbogbo tí ṣe ìgbéga láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, ó sì bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé alágbára jùlọ, ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ, èyí tí wọ́n gbé wọ̀ mí nígbà gbogbo ọjọ́ gbogbo, èyí tó fi sọ mí dára gbà nínú rẹ láti mọ kún fún ìfẹ́ tó ga, láti mọ kún fún ìfẹ́ òtítọ́, láti mọ kún fún ìfẹ́ tó tayọ, tó lè gbé tó lójú wọn dẹ̀. Èyí tó yẹ pé ní gbogbo ọ̀nà, àní láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, àní bẹ̀rẹ̀ sí ní gba àwọn ìrànlọ́wọ́ àti ire àti ìgbéga tó go jùlọ. Èyí tó pé kí àní gbogbo tí ó yẹ kó wà ní ayé mi, àní ó kúrò ní ayé pátá, àní gbogbo tó yẹ kó pè àdúrà mi, ó pè àkóòrò, ó fi ayé mi sílẹ̀ pátá, àní gbogbo tó yẹ kí jẹ́sẹ̀, àní ó jìnnà sẹ́yìn pátá, àní mo jìnnà sẹ́yìn pátá, àní ìrànlọ́wọ́ àti ìgbéga àṣegbè gbogbo ilẹ̀kùn ìgbé ẹ̀gọ́ àti gúúsù àti wá àti ọbẹ̀ mọ̀ bẹ̀rẹ̀ sí ní wọn gbà báyìí. Olúwa ọmọ ṣe bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run ayérayé, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi fún àwọn ìgbéga tó lógo tó ga jù, àìtọ́ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ògo, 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 ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àti ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Mo júbà rẹ, mo yìn ọ́ lógo, mo gbé ọ ga, mo fògo fún ọ, mo fìyìn fún ọ. Tí ayé mọ̀ yìí mọ̀ júbà yìí mọ̀ ṣe lọ́ba ó ṣe o. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, bàbá, mo sọ wípé o ṣé fún ìfẹ́ tó ga tó tayọ tó lógo jùlọ ni, èyí tí wọ́n fi ṣe tèmi ní àṣepé, èyí tó fún mi rí àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere ní gbogbo ọ̀nà. Èyí tó jẹ́ pé kí ni gbogbo tí ẹ kó kúrò ní ayé mi, ìwọ ti mú ìpínyà dé bá wa pátápátá. Bẹ́ẹ̀ ni, àní nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Gbogbo rẹ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múra kan dání. Láti gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ ògo àti àtìlẹ́yìn ògo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Mo sọ wípé o ṣé fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà. Mo sọ wípé o ṣé fún dídára sí mi nígbà gbogbo, ọjọ́ gbogbo. Èyí tó yẹ pé kí ni àní ìwọ Ọlọ́run alààyè, àní o kó mi fún dídá ìgbìmọ̀ àtàgbára rẹ. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tó yẹ kó kóra ìwọ mú wọn gbé wa ní àpáta gbogbo lákòó síbi kankan. Àní gbogbo tí kò yẹ kó sọ ìwọ bá mi mú wọn kó ní àpáta kò síbi kankan. Àní ìwọ mú pé àdébá gbogbo àwọn tó yẹ kí pé àkójẹ bá pátá ti gbogbo agbára tó fi lọ ní orúkọ tí Jésù Kristi. Àní gbogbo rẹ̀ wá jẹ́ tó gba ire ayọ̀, mo jẹ́ tó ń gba ìgbéga tínú ìgbéga, mo jẹ́ tó ń tinú ògo bọ́nú ògo, àní mo jẹ́ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ìgbéga, ìbùkún àti orí gbogbo pátápátá. Àní gbogbo àwọn rere ayé pátá pẹ̀lú ògo tó ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn ìgbéga, àwọn ilẹ̀kùn ṣe ní gbogbo, àní ó wá ṣe fún mi ní gbogbo ọ̀nà. Ìyẹn ní kọ́kọ́, àní ní gbogbo ọ̀nà, àní mo tuntun mo máa ń tìbò bẹ̀rẹ̀ sí ní tayọ nínú agbára àti àṣẹ rẹ, àní láti ibi gbogbo agúsù àti àríwá àti ìlà àti ìwọ̀ oòrùn ní orúkọ Jésù Kristi. Ìrànlọ́wọ́ ògo, àgbéga, ògo, ìbùkún, ọbẹ̀ ìbò bẹ̀rẹ̀ sí rí wọn gbàṣẹ. Ayé bẹ̀rẹ̀ sí ní fọ́ ní ògo ju àtiwá lọ. Iṣẹ́ bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo ju àtiwá lọ. Ilẹ̀kùn gbogbo àlóṣì padà sí lọ. Ilẹ̀kùn ká ọ̀tún sí padà ju àtiwá lọ. Ọlọ́run ò ṣe gba ọgbà tèmi. Èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ, èyí ní forúkọ, ògo ní forúkọ. Mímọ́ mímọ́ gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. Ètò pé láì àti láì àìbí ọmọ pọ̀ sínú ògo, èmi ó sì máa ta sínú ògo, èmi ó sì máa gbilẹ̀ sínú ògo. Ayé oríire tọ́ka jù yóò sì máa jẹ́ tèmi gbogbo ní ọ̀tún ní ọ̀tún. Ìbà rẹ Ọlọ́run ayérayé, ìbà rẹ Ọlọ́run òtítọ́, ìbà rẹ Ọlọ́run òdodo, ògo, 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 ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ mẹ́ta fún gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Látòrí tẹ̀ bẹ́ẹ̀ wá, àní mo béèrè fún àánú. Bàbá bójú wò látòkè, bàbá lórúkọ ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi ní ohun kò sí tí mo fẹ́ sọ ju pé kí ni bàbá ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe orúkọ Jésù mi, bàbá sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe àṣírí mi, bàbá sọ mi di mímọ́. Látòkè bàbá bójú wò látòkè bàbá ṣíjú àánú wò mí, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, bàbá sọ mi di mímọ́. Nítorí ògo àti inú ògo rẹ, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Wẹ̀ mí mọ́, bàbá mẹ̀mí mímọ́, wẹ̀ mí ológo jùlọ, àdìkúrò gbogbo tí ń ṣe ẹ̀bi gbogbo tó pọ̀ bàbá tó di dáríjì lọ́dọ̀, àìkálẹ̀mọ́, ìyìn orúkọ ológo nígbà gbogbo, bàbá, orúkọ yóò dáríjì mi, sọ di mímọ́. Ògo ni forúkọ ikú ọ̀tí ṣe èyí, ìní forúkọ bàbá mi gbọ́ ọpẹ́ gbà yé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mò ń béèrè fún bàbá nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ mi ṣe ń tẹ̀síwájú nípa oore ọ̀fẹ́ àtàgbára nínú ìrìnàjò ayé mi, ayé mi kó tún wá ní ìtẹ̀síwájú àti ìrírí ògo ju tàtiwá lọ. Kémi kí tún wá pọ̀ ní agbára àti ìyanu rẹ̀ ju àtiwá lọ. Kí tún wá jẹ́ mímọ́ àti ẹni bí ọkàn rẹ ní gbogbo ọjọ́ ayé mi, àtún wá àmúyangàn fún Ọlọ́run rẹ̀ ní gbogbo ọ̀nà ju tàtiwá lọ. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún tiwa agbára tó fi jọ Ọlọ́run. Gbogbo tí ń ṣe ẹ̀sùn àtàkọ́ṣe mi, gbogbo èyí tá a kójọ nípa tèmi àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti gbogbo pẹ́pẹ́ wọn ò san àtagbára gbogbo pátá gbogbo, ó yá kí wọ́n di ohun tí kò sí mọ́. Sátánì àtàríkèrèkè àti ìjọba òkun àti ẹni bíbú àti àwọn ẹni bí àwọn ẹni búburú, agbára bí agbára búburú gbogbo pátá, ibikíbi yóò kó wù kó jẹ́ kí wọ́n wà. Ó yá àti ọ̀nà wọn gbogbo pátá kí wọ́n tún wọnú ìgbèkùn ọ̀gbun àìnísàlẹ̀ tó tún ju ti àtẹ̀yìnwá lọ lórí ọ̀rọ̀ ayé mi àti èmi àtọ́gbó tí ṣe tèmi. Wọn ò gbọ́dọ̀ náfààní àti lè rántí wa débi kí wọ́n sọ pé àwọn ò lè gbé ìgbésẹ̀ ibikíbi kankan mọ́ láì àti láíláí. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, bàbá ṣe fún pátá tí wọ́n agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ní ọ̀tun, ní ọ̀tun, Ọlọ́run, mọ wádìí ayé mi ṣe, kò sì mọ rídìí ayé mi. Ibikíbi yòówù kówù tí mo bá kú sí, ẹ̀jẹ̀ Jésù yà mọ́ fi fa ohun tuntun gbogbo ti gbogbo, àní kó sì mọ́ fún dáhùn kó nu ayé ti gbogbo ti gbogbo, ayé mi kó sì mọ̀ jẹ́ mọ́ pátá fún Ọlọ́run alààyè, àní fún ògo àti inú ògo rẹ. Yẹ pé gbogbo ohun tí ó bá ti fògo fún Ọlọ́run tí inú ọba tó nínú ayé mi, Olúwa mọ̀ fún àwọn tó kó nu ayé mi, mọ̀ mú kó nu ayé mi. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ tipátipá, mọ̀ fún dànù kó nu ayé mi, kó sì mọ̀ jẹ́ jíjó pátápátá. Àní ọkọ̀ gbọ́dọ̀ kú nu ayé mi, ọkọ̀ kò tó bá náà àti padà sínú ayé mi mọ́. Kí wàá mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ èyí tó mọ́lẹ̀, tó ń gbòòrò, tó ń lágbára sí, tó ń pọ̀ sínú ojoojúmọ́, tó ń gbilẹ̀ sínú ojoojúmọ́, tẹ́nìkan ò lè bàjẹ́, tẹ́nìkan ò lè bàjẹ́, tẹ́nìkan ò lè fàtu, ìtẹ́nìkan ò lè bò mọ́lẹ̀. Iyọ̀ tó ń dùn, tó ń lágbára, tó ń gbilẹ̀, tó ń gbòòrò sí, tó tún mọ́, tó tún dùn wò, tó tún ṣe mú yangàn, tó tún dára sí lójoojúmọ́ ní ọ̀tún, tẹ́nìkan ò lè sọdọ̀bù, àbí kẹ́nìkan ò lè gbé pamọ́, àbí bò mọ́lẹ̀, àbí bàjẹ́. Àní fún ògo àti inú ògo rẹ, kí n gbogbo fún ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìjẹ́ pé kí ni nípasẹ̀ mi, àmọye gbà àwọn ènìyàn gbàwẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, wọ́n mọ̀ ní ẹ̀rí tó lógo jùlọ, wọ́n sì mọ yin, wọ́n sì mọ gbórúkọ ga tó bẹ́ẹ̀ ni pé gbogbo ayé yóò sì mọ mìtìtì, tí gbogbo tí ìjọba òkun Sátánì yóò sì mọ wó ní ọ̀tún ní ọ̀tún nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, ya ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ, Yàtọ̀ dá mi láre, jẹ́ kí tó mọ̀ ìdára gbà, kí tó mọ̀ ti dẹ̀dára rẹ̀ yẹ kí tó mọ̀ mọ̀ di ẹni ìdáláre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò ènìyàn gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe pátápátá. Ìyẹn nìkan kọ́, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìyẹn pé kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, sábọ̀ tá a gbìn sí ibì kan tí ń júwò ojú ọ̀nà fún èèyàn, ṣùgbọ́n tóun gangan tí kò kúrò lójú kan náà, tí ń jẹrà síbi tá a gbìn sí nípa jíjúwò ojú ọ̀nà fún ènìyàn. Ìjọba ọ̀run àìmọ̀ jẹ́ kí jẹ́ ní tanu, kí jẹ́ ní kẹ́yìn. Àánú jẹ́ kí n rí gbà, dá mi láre, jẹ́ kí n dàgbà, jẹ́ kí n dẹ̀ dá láre, àìláti lè nípinnu ìjọba ọ̀run níwájú ọ̀nà gbogbo àti inú gbogbo tí wọ́n bá ṣe. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí inú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi ju tàtẹ̀yìnwá lọ. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú àti ìrànlọ́wọ́ rẹ̀, àtọ̀nà rere àti tí ènìyàn gbogbo ní ọ̀tún lọ́tún, yà kí tó wọn rí gbà ju bó ṣe rí gbà lọ. Ayé mi kó tó àmọ̀ pọ̀ ní ìyanu, ìgbéga, ìṣerere, ìṣelógo, ìtọ́ga tó tóbi ọjọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó ń lòdì wọn, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn kó tó àṣẹ fún ṣe fún mi lọ. Àní ní ọ̀tún ní ọ̀tún pẹ̀lú àṣẹ àtagbára rẹ̀, ayé mi, iṣẹ́ ìránṣẹ́ ìjọ mi, àní kó mọ fọhùn ògo tuntun, kó mọ gbilẹ̀ ní ògo tuntun. Àwọn èrè ògo mi kó wá tó wá tayọ, kó tó wá pọ̀ ju àtẹ̀yìnwá lọ, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tèmi jẹ́ tèrè lọ. Ògo mi ẹ̀rí nígbà gbogbo lọ́jọ́ gbogbo, èmi sùn àmọ́ yọ̀ bó ṣe rọ̀ bàbá. Gbọ́ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún o. Àìrínú ẹ̀jẹ̀ iyebíye ní ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ ìgbàlà, ẹ̀jẹ̀ tí kò dábàá, tí kò dábàá, tí kì í sá, tí kì í ṣe ni ẹ̀jẹ̀ èyí tí ó jẹ́ ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú tí kò sí májẹ̀mú kan tó lè borí ẹ̀mí. Ó yá ṣe fún ti gbogbo agbára tó fi jọ lọ, ó yá ṣe fún ti gbogbo ọ̀nà tó wà fi jọ lọ́rùn ni ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun a máa ṣe fún mi nínú rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun a máa ṣe fún mi nínú rẹ̀. Àní nígbà gbogbo, ó yá kí mi tó a máa jẹ́ mímọ́, àyè bó ṣe jẹ́ mímọ́ lọ, àìkí tó a máa jẹ́ ní bí ọkàn rẹ, ohun àmúyangàn, ohun ìdùnnú, ohun àpẹẹrẹ rere. Ìjẹ́ pé àríwọ̀ ọlọ́mọ fi yangàn nígbà gbogbo lọ́jọ́ gbogbo, gẹ́gẹ́ bí Dáfídì ti jẹ́ bí ẹnìkan mi ó sì jẹ́ níbi ọkàn rẹ. Àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù bàbá ọbẹ̀ mọ́ ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ṣe àwọn ẹ̀sùn àtàwọn àkọsílẹ̀ gbogbo tá a kó jọ nípa títí mi ni. Ó yá, àti ẹni tí bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti àtọ́ gbogbo àwọn tán. Ó yá, kí wọ́n jo ohun tí kò sì mọ́ pátá ní gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àìnípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun òrìdóre nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Sátánì àtàríkèrèkè gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ní agbára òkùnkùn, agbára bíbí, agbára búburú gbogbo jẹ. Ó yá, ju tí àti wọn kó tó wọnú ọ̀gbun àìnísàlẹ̀ ìgbèkùn, àgbọn ànípèsàlẹ̀ wọn lọ pátápátá. Ìtọ́pẹ̀jẹ̀ wípé kí ni àǹfààní àti lè rẹ́ǹtì àti owó kó ṣe tèmi kò fi ní ṣe fún láti gbé àwọn olè gbégbé pé wọ́n sọ pé olè gbégbé iṣẹ́ ibi kankan nípa àti àbí kó ṣe tèmi mọ́ láì àti láíláí. Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù àtúbọ̀ ṣe fún abájáde àti wa lọ. Àìní gbogbo ọ̀nà ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan ti pa ti kúkú àmọ́ ìwádìí ayé mi ní ọ̀tun lójoojúmọ́, àìkó sì mọ ìdí ayé mi ní ọ̀tun lójoojúmọ́. Gbogbo ohun tí yóò fògo wọn tí èsì fún tínú ọdún sínú ayé mi sẹ́, ọ̀yà kọ́mọdé fa tuntun gbogbo ti gbogbo, àìkọ́mọdé fífọ̀ dànù kó láì ti gbogbo ti gbogbo, ọ̀yà àìkọ́mọdé fa tuntun gbogbo kó láyé mi, àìkọ́mọdé fífọ̀ dànù kó láì ti gbogbo, àìkó sì mọ̀ jẹ́ jíjọ tó tó ọ̀kọ́kọ́ gbọ́dọ̀ ṣẹ́kù, ọkọ̀ gbòsì gbọ́dọ̀ náfààní àti padà sínú ayé mi mọ́. Ayé mi kọ́ mọ jẹ́ mọ́ fún ògo àti ológo rẹ ní gbogbo ọ̀nà, kí mo jẹ́ ìmọ́lẹ̀ èyí tó ń tàn, tó ń gbòòrò, tó ń gbàgbà, tó ń tàn sí lójoojúmọ́, tó sì ń gbilẹ̀ sí lójoojúmọ́, èyí tó tún láti ọjọ́ lójoojúmọ́, tẹ́nìkan ò lè gbé pamọ́, tẹ́nìkan ò lè gbé bò, àti tẹ́nìkan ò lè bàjẹ́. Iyọ̀ èyí tó dùn, tó sì funfun, tó mọ́ tónítóní, èyí tó sì ń ṣe ní lóore lọ́pọ̀lọpọ̀, èyí tó ń ṣàǹfààní tó dáa fún ènìyàn lọ́pọ̀lọpọ̀, àyè fún ògo àti ìlú ògo rẹ̀ nígbà gbogbo gbogbo tó bẹ́ẹ̀ débi pé kí nípasẹ̀ mi àmọye gbà wèrè náà gbà wèrè ní gbogbo ọ̀nà àyíkáàkiri gbogbo ẹ̀gbáyé ní ojoojúmọ́, àní wọ́n mọ̀ kún fún ẹ̀rí tó ga tó lógo jùlọ, èyí tí àní orin ọpẹ́, orin ògo yóò sì mọ gba ẹnu wọn láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ ga, èyí tí gbogbo ayé yóò sì mọ wà títí, yóò sì mọ mìtìtì, ìjẹ́ pé gbogbo tí ìjọba Sátánì àtòkù yóò sì mọ pààrọ̀, yóò mọ wó lọ tuntun ní ọ̀tún lọ́tún, yóò sì mọ pààrọ̀, yóò sì mọ ṣègbè, ògo yóò sì mọ jẹ́ tiẹ̀ láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, ẹ̀yà ṣe tí wàá gbà tó fi jọ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà tí wàá gbà tó fi jọ Ọlọ́run ni àyè àyà túbọ̀ dà mí lẹ́jọ́ àti wá lọ, jẹ́ kí n mọ ìdálẹ́ gbọ́dọ̀ àti wá lọ, kí túbọ̀ pọ̀ ní ìdálẹ́ àti wá lọ, àìkí túbọ̀ jẹ́ ìdálẹ́ nígbà gbogbo nínú ẹ̀jẹ̀ àti wá ṣe ní gbogbo tí wọ́n bá ṣe yóò orúkọ Jésù nínú àjọyọ̀ gbogbo níbi gbogbo nínú gbogbo tí wọ́n bá ṣe ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà mi nínú àjọgbọ́ pátá tí gbogbo apá tó fi jọ lọ. Ìjọba àìkọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́, àìkímọ̀sí jẹ́ níta ní ìkẹyìn sẹ́ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní orúkọ Jésù kí mọ̀sí jẹ́ apèrò sọ́kọ̀sẹ̀ àìtí kì bọ́kọ̀ lọ, àìní sábọ̀ tá a gbèsè òbí kan, àìtújú ojú ọ̀sùn tó gẹ́gẹ́ tí jẹ́ àti ibi tá a gbèsè rẹ̀. Ó Ọlọ́run ayọ̀ bá ṣàánú fún mi, dáre dáre mi láre, má túbọ̀ dá mi láre àti wa lọ, má túbọ̀ mú mi rí dáre bọ̀ àti wa lọ níwájú rẹ̀ gbogbo tí wọ́n bá ṣe nítorí ògo àti ìlógo rẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Ìjọba kọ́mọ̀sí bọ́ sọ mi lọ́wọ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí ònú ẹ̀jẹ̀ Jésù wá tí ó fi jọ ní orúkọ Jésù rẹ̀ ṣe àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbé àti ṣòro dáadáa rẹ̀ yà kí túmọ̀ rí gbàjà tí wà lọ, àkí túmọ̀ pọ̀ ní ìyanu àtànú àti ìdálẹ́ àti ṣòro gbòòrò àti wà lọ, kí túmọ̀ pọ̀ ní ìgbéga àti wà lọ, àìkí túmọ̀ pọ̀ ní ìṣeré àti wà lọ, ògo kọ́ta ọmọ Jésù gbòjẹ́ tìǹbù ayé mi ní ilẹ̀ kórè ìgbéga gbé akótó àṣìǹgbòjò ṣe fún mi lọ, àìní gbogbo ọ̀nà àìkí túmọ̀ pọ̀ ní ẹ̀rí tó lógo tó ga tẹ́lẹ̀ tó lógo tó kọ́dà fi tó kọ́dà fi jọ lọ ní gbogbo ọ̀nà, ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀, ìyìn kó sì mọ̀ jẹ́ tirẹ̀ rẹ̀, àìní gbogbo ọ̀nà àìní kó mọ̀ jẹ́ tirẹ̀, ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀ sẹ́yìn.
Bàbá, àní àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti tènìyàn gbogbo ẹ̀yà kí tó orí gbàtà tó wà lọ ẹ̀yà tó gbà ní ọ̀tún ní ọ̀tún àti èmi àṣẹ ìṣàṣìṣe àti bó ti tèmi ẹ̀yà kábọ̀ fún òtún ní ògo tuntun, kábọ̀ ta ní ògo tuntun, kábọ̀ gbẹ̀rẹ̀ ní ògo tuntun lójoojúmọ́, nígbà tí gbogbo ògo sì jẹ́ tiẹ̀ tí ó sì jẹ́ tiwọn lẹ̀ títí ayé lè bí oṣù bẹ̀rẹ̀ tí mo gbéra. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, àtúbí bá gba ọpẹ́ Olúwa yìí tó kó òjì ṣe ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára ìtọ́gajọ tó tóbi jùlọ kúnnù mi kó sì mọ́ jò láì sinmi àti lásàrẹ̀ ní gbogbo ọ̀nà. Ó yá kí tó àmọ́ pọ̀ sí ní ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà Ọlọ́run alààyè. Gbogbo àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn gbéga, ó yá kó tó àmọ́ ṣí fún ojú bó ṣe ṣí fún mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lóbò, tó ga tó tayọ jùlọ, ó yá kóòdù mi, ó yá mọ̀ jò lódìdí ní gbogbo ọ̀rọ̀ pẹ̀lú agbára tó ga jùlọ. Àní kóòdù mi, àní mọ̀ jò lódìdí ní gbogbo ẹ̀kọ́ agbára tó ga tó lódìdí tó lógo tó lẹ́gbẹ́ tó jùlọ. Àìní ọ̀tún kí tó wá pọ̀ sí ní iná Ẹ̀mí Mímọ́ àtàgbà àtàṣe lọ rẹ̀, àìkí tó yàgbàjọ àti wájú Ọlọ́run kí tó pọ̀ sí ní agbára náà àti wá lọ àìní Jésù Kristi àti nínú Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi sí Násárẹ́tì ní àìní gbòkè ayé mi àìkí tó akó fún ìfẹ́ tó ga tó lórí tó lórí wọn tó àìkí tó akó fún ìfẹ́ tó ga tó tó lógo tó tẹ́lẹ̀ tó lójú wọn àgẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà Ọlọ́run àìláti mo sún gbogbo nínú ìfẹ́ tó àdòdó pẹ̀lú gbogbo àní pẹ̀lú gbogbo ènìyàn ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ Jésù, àwọn ilẹ̀kùn gbéga, àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn ṣe ẹ̀kọ́ tó àmọ́ sí fún mi ṣe fún mi lọ. Àlẹ́ àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn gbéga ṣe ẹ̀kọ́ tó àmọ́ sí fún mi ṣe fún mi lọ. Àwọn ilẹ̀kùn jẹ́ tó lógo tó ẹ̀kọ́ tó àmọ́ sí fún mi ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀ mọ̀ kọ́ ayé mi dídí mọ̀ jò dídí, kọ́ ayé mi dídí mọ̀ jò dídí, àní kọ́ ayé mi dídí àmọ̀ jò dídí ní gbogbo ọ̀rẹ́ tó bá ti kọ́ ẹ̀yà kọ́ ayé mi kò sì mọ̀ jò ní orúkọ Jésù Kristi. Ògo ìyà kó sì mọ̀ jẹ́ tó lọ́run rẹ̀. Ó ṣe bàbá tó pé ètí rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára èyí tí kò lákàwé, tí kò sí ròyìn látọ̀dọ̀ Ọlọ́run àti látọ̀dọ̀ Jésù Kristi wa kọ́nù mi lójijì mọ́ jò ní gbogbo ọ̀nà, àní láì dáwọ́ dúró, láì dínkù, ṣùgbọ́n ní pípọ̀ sí ní òrèdóòrè ní ojoojúmọ́, kí tún jẹ́ agbára, kí tó pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, tí gbogbo agbára ayé àtúntò wà níkàáwọ́ Jésù Kristi àti gbogbo àtúntò fi ń jẹ́ Ọlọ́run ni ní ìfẹ́ òtítọ́, ní ìfẹ́ òdodo, ní ìfẹ́ tí kò lábùkù, tí kò nábàwọn kankan. Ya kí mọ́ gbòòrò, kí mọ́ gbilẹ̀, kí sì mọ́ ta sún lójoojúmọ́. Ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣerere ọ̀tún ya kó tó àmọ́ ṣe fún bó ṣe ṣe fún mi àti àìríre tó lògùn jọ kó àmọ́ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi tí Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àyè tí gbogbo agbára tó ga tó ta tó lè gbé tó lówó tí kò dáka tó àbíjọ ọ̀yà kóòdù mi ní orúkọ Jésù Kristi mọ̀ jù lójijì láìsí mẹ́sẹ̀. Kóòdù mi ní orúkọ Jésù mọ̀ jù ní gbogbo ọ̀nà. Àní kóòdù mi ní orúkọ Jésù mọ̀ jù láìsí mẹ́sẹ̀ rẹ̀ nípa agbára àti òkè wa tó tẹ̀mí wá ní àní kí tó àpọ̀ sí ní agbára ọ̀tún ju àti wà nínú Ọlọ́run alààyè, àní kí tó jágba ní ọ̀tún ní Ọlọ́run alààyè àti nínú Jésù Kristi ní gbogbo rẹ̀ tí gbogbo agbára ayé ọ̀tún tó wà ní kàwọ́ Jésù Kristi rẹ̀ àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ayérayé rẹ̀ ní gbogbo rẹ̀ tí gbogbo agbára tó wà nínú kó àtàjẹ́ àjẹ Jésù àti orúkọ Jésù Kristi rẹ̀ àní ní ọ̀tún àìkí tó pọ̀ sí ní ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni ìtọ́ka tó lògùn tó lè gbé tó lójú wọn ni àì láti mọ gbogbo ní ìṣọ̀kan ní òtítọ́ àti òdodo àì gẹ́gẹ́ bí ìfẹ́ àtàṣe Ọlọ́run nípa gbogbo lọ́jọ́ gbogbo. Àní àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn àti ìrẹ́kùn ṣe gbó ẹ̀kútọ̀ àwọn ṣí mo ṣe ṣí fún mi lọ. Àní àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn àti ìrẹ́kùn àwọn ṣí mo ṣe ṣí fún mi lọ ní orúkọ ti Jésù Kristi. Èyí lè mọ kónú mi àmọ̀jò dídì, kónú mi àmọ̀jò dídì, àní kónú mi àmọ̀jò dídì ní gbogbo, àní kónú mi àkóso mọ̀jò dídì, àní kónú mi àmọ̀jò dídì láìsí mẹ́sàn-án nípa agbára àti àṣẹ Ọlọ́run. Ìjẹ́ ògo Jésù mọ̀ Jésù mọ̀ Jésù ní orúkọ Jésù. Ìfẹ́ tó ìfẹ́ òdodo fẹ́ kan àkẹ́tọ̀ àmọ́ pọ̀ sí ní ìfẹ́ tó àti tó rẹ̀ kan àkẹ́tọ̀ àmọ́ gbilẹ̀ kí tó mọ̀ gbòòrò sí kí tó mọ̀ pọ̀ sí ní ìfẹ́ tó ìfẹ́ òdodo àgẹ́gẹ́ bí àṣà àtìlànà Ọlọ́run àlàyé ní orúkọ Jésù. Àwọn ẹlẹ́kọ̀ọ́ ìgbẹ́ kó àtàwọn ṣubú ṣe fi lọ ògo yìí wáyé kó àtàwọn jẹ́ ìbòjẹ́ tó rẹ̀ bòjẹ́ sẹ́mi lórúkọ Jésù. Kónú mi, kónú mi ní ìfẹ́ lágbàdo kẹwàá àti ní ìmọ̀ Ọlọ́run àlàyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́, ìwọ dà? Mo fẹ́ ọ nínú ayé mi lọ́pọ̀lọpọ̀, nítorí pé láìsí rẹ, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kò sí agbára kankan. Láì sí agbára Ọlọ́run nínú ayé mi, kò sí bí mo ṣe fẹ́ gbé nínú ìfẹ́ òtítọ́ àti òdodo. So iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè àti òsì máa kọ́nù mi lódìdí mọ́ jù láìsí mi àti láṣà rẹ, kí tó wá pọ̀ sí ní agbára, kí tó jẹ́ alágbára sí ní ọ̀tun nínú Ọlọ́run àti nínú Jésù Kristi jíjọ àti wá lọ.
Àní ní ìfẹ́ tó tayọ, tó ga, tó lógo, tó lógo jùlọ, ní ìfẹ́ èyí tí kò ní ẹ̀gbin àti àbùkù kankan nínú ni, ya kí tó wá pọ̀ sí, kí tó wá tayọ sí, láti mọ ní ẹ̀rí tó lógo jùlọ. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, igun mẹ́rin àgbáyé ayé àti gbogbo tó lọ pátá, ya kí wọ́n tó bọ̀ kọjú síbi àìṣe mi lórí àti rẹ̀ mi lọ àti mọ́ mi tajú àti wà lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára tó ga tó tóbi tó tóbi tó ni mo ké o, ọ̀yà kóòlù mi lódìdí, ìwọ́dà àyè kóòlù mi lódìdí, àyè láìsí rẹ, iná ẹ̀mí Ọlọ́run ayé mi, àyè kò sí agbára kankan fún mi, àyè láìsí agbára kankan fún mi sẹ́, àyè kò sí tẹ́ fẹ́ bí ṣe fẹ́ ṣe, àyè láti mọ gbé nínú ìfẹ́ àtúntò àti àná náà láì mú ìkẹjọ jáde. Ó ní mo ṣe ké o, iná ẹ̀mí Ọlọ́run alààyè, àyè ìwọ ni mo fẹ́ nu ayé mi, tí gbogbo agbára tí kò ṣe ròyìn tán ni, èyí tí kò lẹ́gbẹ́ tí kò dá, ọ̀yà kóòlù mi lódìdí, lọ́jọ́, ọ̀yà kóòlù mi, ọ̀yà mọ̀jọ̀ ní orúkọ Jésù Kristi, àìkí tó pọ̀ sí ní agbára ju ti àtiwá lọ, àìkí tó jẹ́ agbára ní ọ̀tún ju àtiwá lọ, nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ọ̀yà àìkí tó wá kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ tó ga tí ó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí kò ní ẹ̀gàn àti àbùkù kan dání, tí kò sí tàbí ṣùgbọ́n nìkan, èyí tí kò sí iyèméjì nìkan nínú, èyí tí kò ní ẹ̀gàn kankan nínú ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, àìní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti gbogbo tó lọ pátá, ẹ̀yà kọ́ bẹ̀ sí gbé gbé kọ́ bẹ̀ sí gbé mi ga, àìkí bẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ àti kó tó wáyé sí bẹ̀ wá, àìkí bẹ̀ sí pọ̀ ní gbéga ṣẹ́ ní ojoojúmọ́ sẹ́, àìní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, níwájú gbogbo ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mọ́ kọ́ni mi dìde, mọ̀jò, ẹ̀yà kọ́ni mi dìde, mọ̀jò, kọ́ni mi dìde, mọ̀jò, ní ọ̀tún, ní ọ̀tún, ní ojú, àìsàn mẹ́ta, mọ̀jò nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Àìkí tó wá pọ̀ sí ní agbára, kí tó agbára àti ọ̀rọ̀ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti ọ̀rọ̀ tí gbogbo agbára tòkè tí ayé àtòkè tí mẹ́níkà àwọn Jésù Kristi rẹ̀, àyè tí gbogbo agbára tí tó ga jù tó lọ fi jọ́ ayérayé rẹ̀ ní gbogbo ògo tó kí tó wá kún fún ìfẹ́ tó ga tó gòdó ẹgbẹ́ tó lè tó lè wọ̀, èyí tó tayọ tí kò dáàbò kò, àrí gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gbogbo mẹ́rẹ̀ẹ̀rin àti gbogbo iṣẹ́ ọ̀nà dápátá, ẹ̀yà kọ́ bẹ̀ sí ṣèlú náà mi lọ́wọ́, àkíbẹ̀ sí gba ìgbéga látọ̀dọ̀ wọn, àkíbẹ̀ sí gbòòrò láti dán, àyè gbọ́dọ̀ tún mọ kún fún ògo àti gbéga ṣẹ́gun àti oríire àti wa lọ, ògo kó sì mọ̀ jẹ́ tọ̀rọ̀ pátá ní orúkọ Jésù, ní ẹ̀mọ́ kó lómi kó sì mọ̀ jẹ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Ó ń jònú ayé mi ti gbogbo agbára tó ga tuntun mi tó lẹ̀ pé tó ń lójú wọn. Mo wá tún wá jẹ́ alágbára nínú Ọlọ́run, mo tún kún fún agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ju tàtẹ̀yìnwá lọ. Nípa ìfẹ́ òtítọ́ òdodo tí kò lẹ́gàn, tí kò ní àbùkù kankan nínú. Mo wọnú ògo tuntun lọ. Mo tún wá wọnú ògo tuntun lọ. Mo ń pọ̀ ní ọlá, ọrọ̀, ògo, ìgbéga, ìbùkún, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Ní ọ̀tún ní ọ̀tún, àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn ìgbéga ó ṣí fún mi. Gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó kọjá, ó wá sí ìmúṣẹ. Ayé mi ò tún mọ ìjákulẹ̀ àti kúrò mọ́. Ṣùgbọ́n ẹ̀rí rere tó lógo tó ga jùlọ, ó bẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, nínú òtítọ́ àti ní òdodo, nípa ìfẹ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run láì àti láláì. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó tayọ tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn ni ó kún ayé mi, ó ń jò lódidi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àní ó kún ayé mi, ó ń jò lódidi ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo lóde láìsí mẹ́ta rẹ̀. Àní bẹ́ẹ̀ ni mo tún jára sí ní ọ̀tún àti wa lọ, mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tún àti wa lọ. Àní nínú Ọlọ́run alààyè àti nínú Jésù Kristi, bẹ́ẹ̀ ni mo sì tún pọ̀ sí, mo tún jára sí ní ọ̀tún àti wa lọ. Àní nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, gbogbo agbára yàtọ̀ tó yà wọ́n ká tí bẹ́ẹ̀ ní káwọ́ Jésù Kristi, àti gbogbo agbára tó lọ́ fi jọ lọ ayérayé nínú, àti gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde àti Jésù àti orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi náà ṣe. Ọ̀yá, àní ní ìfẹ́ tó ga tó tayọ tó lè pẹ́ tó, àní mo tún pọ̀ sí lójoojúmọ́, mo tún gbilẹ̀ sí lójoojúmọ́, mo tún ta sí lójoojúmọ́, àní mo tún ṣe gbogbo ní ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Àyà àwọn òdòkógó, àwọn òdòkógó àwọn òṣèré ọ̀tún, àní ó ṣe fún gbogbo gbà, àní ìrànlọ́wọ́ láti gúúsù, láti wá, láti àríwá, mo tó rí wọn gbà ní ọ̀tún àti wá lọ, àní láti gbogbo ṣiṣẹ́ lọ́nà, àní mo tó wọn gbà àti wá lọ. Ọ̀yá, ayé wa ní ìtẹ̀síwájú tó ga tó lógo jùlọ, ìdàgbàsókè tó ga tó lógo jùlọ, àlùyọ tó ga tó lógo jùlọ, àní nínú ògo tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ojoojúmọ́, àní mo bẹ̀rẹ̀ sí gbèrè sí ní ojoojúmọ́, àní ìtẹ̀síwájú tó lógo jùlọ, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní ojoojúmọ́, ní gbogbo ọ̀nà, àní tó ṣe kàní ẹ̀kọ́ tó oore tó lógo jùlọ, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Bẹ́ẹ̀ ni àní gbogbo rẹ̀ pátá pẹ̀lú ògo tó kẹ́ tí ò ní ẹgbẹ́ tó lò tó lẹ́kọ̀ọ́ ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣiṣẹ́. Àní àwọn ọ̀nà lọ́run pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lò, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣiṣẹ́. Títayọ, àní mo jẹ́ tó tayọ nínú ògo, mo gbilẹ̀ nínú ògo, àní tó pọ̀ sí nínú ògo, àní tó sì lékè sá nígbà gbogbo ní oore nínú ògo, ìdààmú ìṣòro àní kò sí lẹ́yìn mi sẹ́, bàbá ẹ̀mí yẹ ẹ̀rí tó lógo jù, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, ẹ̀rí tó lógo tó ga tó ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, àlùyọ tó ga tó lógo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, àní ayọ̀ tó ga tó lógo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, àní nínú ògo tó àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní lọ́pọ̀lọpọ̀ jà tí wá lọ, ògo sì jẹ́ tọlọ́run alààyè, àṣẹ ìṣàṣẹ ìjọba, àní nínú ògo tó wáyé, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àbẹ̀rẹ̀ sí gbòòrò, àbẹ̀rẹ̀ sí ní ògo ojoojúmọ́, ògo sì jẹ́ tọlọ́run, èyí tí ìjọ àìrí tó gòjọ, àní nínú ògo ojoojúmọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi láì àti láì ní orúkọ Jésù, ẹ̀mí kún fún ẹ̀mí náà, ogun àyẹ̀wò sì jọra ẹ̀mí yóò sì mọ̀ sí dọ̀tun ní ojoojúmọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà ju ti àtẹ̀yìnwá lọ. Mo tún wá jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára sí i nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti gbogbo agbára ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, àti gbogbo ọ̀nà tó nípa fi jẹ́ Ọlọ́run ni. Nínú Jésù, nínú ẹ̀mí Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni, pẹ̀lú ìfẹ́ ìṣọ̀kan ni. Yá, mo di àpáta jìgbòlù, iná àti àrá jónirun, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀ lúlú, èyí tí ẹ pé èyíkéyìí tó bá kọlù ó di fífọ́ túútúú, iná àti ajónirun, èyí tí ń jórun tẹ́rútẹ́rú. Yẹ pé gbogbo nǹkan tó bá tún dúró lójú ọ̀nà mi, àbí tó bá tún sábà pàdé lójú ọ̀nà mi tó jẹ́ ibi, ó di kíkọlù, ó di lílọ̀ lúlú, ó di jíjórun tẹ́rútẹ́rú, èyí tó bá kọlù mi ó di fífọ́ túútúú láì ní àsìkò kan, tó túmọ̀ pé mi ò ṣe dádúró, mi ò ṣe dí lọ, mi ò ṣe dí lọ mọ́, láti mọ tàbí láti mọ ṣe, láti mọ tinú, láti gbéga nínú ògo kan bọ́ọ̀nù kan, gbéga bọ́ọ̀nù gbéga nínú ìṣeré bọ́ọ̀nù ìṣeré kan, láti mọ pọ̀ ní èrè tó lógo jùlọ nípa agbára tàṣírọ̀ láì àti láíláí. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tí a kò lè sọ nípa, tí a kò lè ròyìn tán, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n náà. Àní ó kúrò mi, ó ń jòrò dídí gbogbo náà. Mo tún wá jára agbára, mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tun àti wa lọ nínú Ọlọ́run alààyè àti ní ọ̀tun ní ọ̀tun àti wa lọ. Àní mo tún pọ̀ sí agbára, mo tún agbára ní ọ̀tun àti wa lọ. Àní nínú Jésù Kristi ni, àti gbogbo agbára àtùkà tó tẹ̀mí wá ní àyè àtọ̀tọ̀ mi ní káwọ́ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde àti Jésù àti orúkọ Jésù Kristi ni, àti gbogbo agbára tó fi ń jọ́lọ́run ayé ológo jùlọ láyé lẹ́rù ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì ni. Àní èmi ní Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni, mo di àpáta jìgbòlù, èyí tí kọlù, èyí tí ń lọ̀ lóló, èyí jẹ́ pé èké tó akọlù di fífọ́ tuntun. Mo di iná àrá àtàjónirun, èyí tí jóru tóru tóru, èyí tó fìdí mi kalẹ̀, àìnípa ìfẹ́ tó ga tó lògo tẹ́lẹ̀ bó tó dùn, èyí tó fi jọ́lọ́run bàbá ọmọ mẹ́ta lọ́kan, tí ìfẹ́ tí kì í yẹ sí ìṣá tí kò dábàá kankan. Àìní ní orúkọ Jésù Kristi, ìdádúró, ìdíwọ́, ìdènà àtakò, àní kò tún sí fún mi láti mọ̀ sí, láti mọ̀ gbìn, láti mọ̀ lékè sí, láti mọ̀ ṣàṣúra ayọ̀, àní láti mọ̀ gbọ́ ní ògo, láti mọ̀ pọ̀ ní ọlá. Èyíkéyìí agbára ìjọba yẹn gbígbẹ̀ wọn kó tó bá dán wò, àní lójú ọ̀nà mi sí, àní kó di kíkọlù, ó di lílọ̀ lóru, ó di jóru tóru tóru, àní ó di fífà tí gbogbo gbogbo, àní ó di èyí tó bá kọlù mi, ó kọlù kó sẹ́mi, ó di fífọ́ tún láì dáṣọ kankan, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè, láì àti láì ní orúkọ Jésù. Dẹ̀mọ́ ó kọ ayé mi, ó jò dédé, ó kọ ayé mi, ó jò dédé, ó kọ ayé mi, ó jò dédé ní gbogbo, mo tún pọ̀ sí agbára, mo tún agbára ní ọ̀tún àti wa lọ, nínú Ọlọ́run àti nínú Jésù àti wa lọ, láì àti láì nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo agbára tó ta tó lógo jọ tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n ní gbogbo ọ̀nà. Àní mo tún wá pọ̀ sí ní agbára, mo tún jára gbá sí ní ọ̀tún àti wà nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Nípa èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run, mo di ẹ̀rù tó gbẹ̀rù gbogbo mi, jìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ìyọnu, ìnira àti ìdíwọ́ àtakò kankan kò sí fún mi mọ́ láì àti láíláí. Ní gbogbo ìrìn àjò mi, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní orere, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún. Ohunkóhun, ẹnikẹ́ni, agbára pátá tó fẹ́ dìde ìyọnu àbí ìnira kan lójijì, á bẹ̀rẹ̀ sí ní agbẹ́dà tí gbogbo tí gbogbo, ikú á mú kúrò láyé, á wọgbó láṣìṣe tí gbogbo tí gbogbo, àtòun àti gbogbo rẹ̀ láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tó ta tó lógo tó lè pẹ́jọ, ó kún ayé mi, ó ń jò dédé láì sinmi àṣà rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wa lọ, tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní ìkáwọ́ Jésù Kristi, tó wà nínú ikú àtàjíǹde Jésù àti Jésù àti orúkọ Jésù Kristi lọ. Bẹ́ẹ̀ ni àní mo tún wá pọ̀ sí àìní agbára àti gbogbo agbára tọ́lọ̀ fi jọ́lọ́run ayéra ológo jùlọ ni. Èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run rẹ̀, mo di ẹ̀rù gbogbo àyè tó ń gbẹ̀rù gbogbo mi pátá, àní mo di jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi pátá, tí gbogbo agbára àtùkà tó ti tọ́lọ́run àti Jésù Kristi nínú ẹ̀mí Jésù pẹ̀lú ìfẹ́ ìṣọ̀kan tó ga tó lógo jù ní Ọlọ́run àti Jésù Kristi tó fi jẹ́ mẹ́ta lọ́kan ni. Àní gbogbo ọ̀nà kò tún sí ìyọnu, ìnira àti ìdààmú àti ìdúró àbí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà kan fún mi mọ́. Èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá dán wò, àní láti mọ jẹ́ ìyọnu àní àbí ìdíwọ́ àti ìdààmú fún mi sẹ́ lójijì, àní agbẹ́dà tí gbogbo tí gbogbo lójijì, ikú àmukúra ilá kò sí kankan, àní lójijì, àní awogbó láṣìṣe gbé tí gbogbo tí gbogbo, àti òun àti gbogbo agbára àti ìgbìmọ̀ àti pẹpẹ àti gbogbo àwọn olùfọwọ́sowọ́pọ̀ àti ìrẹ́ni wa gbogbo pátá. Àní nígbà tí ayé mi ó sì mọ̀ kún fẹ̀rẹ̀ tó gbogbo tó jọ, àní orúkọ Jésù, iná ẹ̀mí Ọlọ́run ó kún ayé mi tí gbogbo agbára tó ga jùlọ, ó jò rẹ̀ tí gbogbo agbára tó ga jùlọ, pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo tó lè gbé tó dùn èyí tọ́lọ̀ fi jọ́lọ̀ bàbá ọmọ ẹ̀mí mẹ́ta lọ́kan tí gbogbo agbára ayé àtọ̀run ni, èyí tó wà ní káwọ́ Jésù Kristi, tó wà ní okó àti Jésù Kristi, àyè tí gbogbo agbára tọ́lọ̀ fi jọ́lọ̀ ayérayé lórúkọ Jésù, àìbọ̀ bẹ̀ sí pọ̀ dàgbà ní ẹ̀mọ́, mo di ẹrù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, àyè nípa èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ní gbogbo ọ̀nà, ìdíwọ́ ìdènà ìyọnu àní kò sí fún èyíkéyìí agbára ikú tó bá dọ̀wọ́ sí, àní ó di pé parí lójijì, àní ó jẹ́ ègbè lójijì, ikú bẹ̀ sí mú kọ́lẹ̀ lójijì, ògo sì jẹ́ tó náà, àní àgbẹ̀ tìgbòtìgbò lójijì, ògo sì jẹ́ tó náà, ó sì mọ̀ jẹ́ tó láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, ó kún ayé mi, ó sì ń jó lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ débi pé kí ni Ìròyìn ò tó àfojúbà pẹ̀lú agbára tó ga tó tayọ tó lè pé tó dúdú wọn. Mo wá tún wá jára agbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wá lọ ní gbogbo ọ̀nà. Àní pẹ̀lú ìfẹ́ ìṣọ̀kan tọ́lọ̀ fi jẹ́ bàbá, ọmọ, ẹ̀mí mẹ́ta lọ́kan ni. Gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà padà fún mọ́tẹ̀ mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe oríire tá a ti jí lọ́nà àyè, tá a ti gbéṣẹ́, tá a ti gbọ́ wọlé tó ti pè ní, gbogbo ẹ̀ di dá padà fún mi tẹ̀lé tẹ̀lé láì kò síbi kan tó pé gbogbo ọwọ́ àtẹ̀ṣe yẹn ó gbẹ dànù, àti gé wọn dànù láì kò síbi kankan. Àdí wọn tó tó rú. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe àwọn ògo ìjọ ká àwọn ọ̀ràn ṣẹ́jú náà, àwọn ọ̀ràn mi kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kúrò, èyí tí ń ṣe àwọn ìpín mi àtogún mi, gbogbo ẹ̀ ó di gbígbà padà fún mi tẹ̀lé-tẹ̀lé nígbà tí gbogbo ògo sì ń jẹ́ tọlọ́run alààyè tí ó sì mọ jẹ́ tọlọ́run láì àti láíláí nínú ayọ̀ àtàlàáfíà àtẹ̀mígò. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbogbo wọn lò láì múra kan àtàtà kankan dání. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga tó ta tó lè gbẹ tó lójú wọn tó lógo jùlọ ni ó kọ́ ayé mi, ó sì jó lódìdí láì sinmi àṣà rẹ̀ ní ọ̀tún. Àdìbò tó pọ̀ sí ní agbára, àdìbò tó jẹ́ agbára ní ọ̀tún àti wà lọ, àìnínú Ọlọ́run alààyè, àìnínú Jésù Kristi ni, àìtí gbogbo agbára ayé àtọ̀tọ̀ ga tó lógo jùlọ ni, èyí tí ayé àtọ̀ wà ní kàwọ́ Jésù Kristi ni, àìtí gbogbo agbára tó ta tó lógo tó lè gbẹ tó lójú wọn ni, èyí tó fi jọ́nà ayérayé ni, àìtí gbogbo agbára tó wà nínú kú àti àjíǹde àti Jésù àti orúkọ Jésù Kristi ni, ó ní gbogbo ọ̀nà àdìbò tó pọ̀ sí ní ẹ̀mí àtàgbàdo ẹ̀, àdìbò tó jẹ́ agbádùn àtàwọn lọ, àní pẹ̀lú ìfẹ́ tó ga tó lè tó lójú wọn tó lọ fi jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan ni, gbogbo tí ń ṣe ògo mi pátápátá àní ọ̀tẹ̀ mi lọ padà. Gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà padà fún láìkú sí mi kan. Àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo bẹ̀rẹ̀ sí rí wọn lò nípa agbára tí láì múra kan dání. Àní gbogbo rere, gbogbo èyí tá a ti jí láti gbèsè tá a ti gbọ́ lórí ayé mi ni, àní nínú ayé mi láti jí lórí kúrò, àní gbogbo ó ti dá padà fún mi tẹ̀lé tẹ̀lé. Àní gbogbo ọwọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yẹn, àní ó di gígé dànù, ó di gbígbẹ dànù, ó sì di jó tó láì kú sí mi kankan sẹ́. Àní gbogbo àwọn ògo tó yẹ káwọn ará àgbà nínú àwọn ọ̀ràn mi gbogbo yẹ kún wọ́n lè tún wọ́n lè kó èyí tí sára àwọn ògo mi, àní gbogbo ẹ̀ padà, àní gbogbo ẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àní gbogbo ẹ̀ padà, àní gbogbo ẹ̀ tẹ̀ mí lọ́wọ́ lápá gbogbo ẹ̀, àní bẹ̀rẹ̀ sí jílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára tí a ṣe àtúnkọ́ àti tẹ̀mí wá ní láì kò síbi kankan. Àní ní ẹ̀rí tó gojọ́, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní ojoojúmọ́, ní ọ̀tún ní ojoojúmọ́, ní orúkọ ti Jésù Kristi. Àní ní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí láwọn ògùn láì mú ní akẹ́kọ̀ọ́ dání, láì mú ní ẹ̀dààmú kankan dání, láì mú kòrò kan dání, ní orúkọ Jésù Kristi. Àní nínú ayọ̀ àtàfẹ́ tẹ̀mí gbà àti àtàgbọ́ lọ́wọ́, àní gbogbo àwọn àní ó tẹ̀mí padà, mo gba gbogbo ẹ̀ padà, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo láì mú ní akẹ́kọ̀ọ́ dání ní gbogbo ọ̀nà. Ògo yìí sì jẹ́ tọ́lọ́run alààyè nípa iná ìmọ̀ ẹ̀ tó kọ́ ibi tó sì jó lódìdí, àní pẹ̀lú ìfẹ́ tó ga tó lè gbé tó dìbò, àní mo tún pọ̀ sí lápá àti àbójú àgbàdo àti àtúwà nígbà tí gbogbo sì jẹ́ tó sì mọ̀ títọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ayọ̀ ó kan ayé mi, ó sì ń jó ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára ìtọ́ga tó tayọ pẹ̀lú àṣẹ. Mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run ní gbogbo ọ̀nà ju ti àtẹ̀yìnwá lọ. Gbogbo tí ń ṣe ìkórè ayọ̀, èyí tó kún fún ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore àti ìbùkún Ọlọ́run láti òkè láti òkè mi wá ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́ ìdásílẹ̀, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé kí ni ààyè kò sí láti gbà pẹ̀lú ìfẹ́ tó ga tó tayọ tó lójó tọ́nà fi jọ́lọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan ni ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fọ́pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore àti ìbùkún àti ìgbéga gbogbo ní gbogbo ọ̀nà, àní láì àti láíláí nínú ayọ̀ àti àlàáfíà àti ẹ̀mí gígùn àti mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò. Ògo tójú ò rí rí, tétí ò gbọ́, tẹnu ò rí rí ni, ó bẹ̀rẹ̀ sí dídó fún mi nínú àwọn ọ̀ràn mi. Gbogbo tí ń ṣe àwọn ògo tí wọn ò fààyè gbà láti mọ rí lò nínú ìran mi, bẹ̀rẹ̀ sí rí wọn lò. Gbogbo tí ń ṣe oríire èyí tí wọn ò fààyè gbà, àwọn ìgbéga, àwọn àlùyọ tí wọn ò fààyè gbà nínú àwọn mi, èmi bẹ̀rẹ̀ sí ṣe àwọn oríire yẹn, èmi bẹ̀rẹ̀ sí ní gbà mí láti mọ rí gbogbo wọn lò ṣe láìsí ní àkàlà láìsí ìdààmú kankan, nígbà tí gbogbo ògo sì ń jẹ́ tọ́lọ́run, yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láì nínú ìfẹ́ kan tó ga tó tó lè gbé tó lè rọ èyí tọ́lọ́run fi jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára èyí tí a kò lè sọ nípa, tí a kò lè ròyìn tán, tó tayọ tó lógo jùlọ ni, ó kọ́ ayé mi, ó sì jó lòdì lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú agbára èyí tọ́lọ́run fi jẹ́ Ọlọ́run ìfẹ́ mẹ́ta lọ́kan ni. Ní orúkọ Jésù, mo tún pọ̀ sí, mo tún agbára ní ọ̀tún àti wá lọ ní gbogbo ọ̀nà. Àìtí ní Jésù, mo tún pọ̀ sí, mo tún agbára àti wá lọ. Àìní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó ga tó lè gbé tó lójú ọ̀nà ayé àtúntò wà ní kàwọ́ Jésù Kristi ní tí wà ní ikú àtàjẹ àti Jésù àti orúkọ Jésù Kristi. Àìtọ́ àti gbogbo agbára tọ́lọ́run fi jẹ́ Ọlọ́run ayérayé onífẹ̀ẹ́ tó àti olódodo ni. Ní orúkọ Jésù Kristi, ní ìmọ̀ ó kọ́ ayé mi, ó ń jòdòdó, ó ń kọ́ ayé mi, ó ń Ó kọ́ ìmọ̀ ojú ní gbogbo ọ̀nà mo tó pọ̀ sí mo tó àgbàjà àti wa lọ. Àní ìkórè ayọ̀ tó ga jùlọ, ìkórè ayọ̀ tó lè tó lójú, ìkórè ayọ̀ tó pọ̀lọpọ̀ fún pọ̀lọpọ̀ bùkún ni. Àní látòkè láti dìbò àyè tó kún pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore àti ìbùkún àti gbogbo Ọlọ́run alààyè, èyí tí kò sí ròyìn tẹ́ni àti kò dẹ́gbẹ́ tí kò lójú wọn, ó di kíkó fún mi ní àìní tó àìṣẹ́kọ̀ àní àkọ́dà sílẹ̀. Ó di kíkó fún mi ní gbogbo rẹ̀ ní àìní tó àìṣẹ́kọ̀ àní àkọ́dà sílẹ̀. Ìjẹ́ pé gbogbo ògo, gbogbo òyìn àti gbogbo ọlá àti ó sì jẹ́ tọ́lọ́run alààyè, àní àìrí tó kò tó ọbẹ̀ ìṣe tèmi gbogbo ọ̀nà sẹ́, àní àìní tó àìṣẹ́kọ̀ àní ọbẹ̀ ìṣe kó fún mi, àti tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gba. Ìjẹ́ pé kí ni àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ètò àti gbogbo àní ọbẹ̀ sì jùlọ fún mi. Ògo tó jù tètè gbọ́dọ̀ lórí àní èmi ọbẹ̀ sí gbogbo wọn báyìí nínú àwọn ọ̀rọ̀ mi gbogbo tí ń ṣe àwọn ògo tí wọ́n fà gbà àwọn àyànfẹ́ láti mọ èmi bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò báyìí lórúkọ Jésù Kristi. Àní gbogbo àwọn orí, àwọn ìgbéga, àwọn àṣírí àti orí gbogbo tí wọ́n fà gbẹ́dẹ́kẹ́ láti mọ̀ ṣe, ìbẹ̀rẹ̀ sí rí wọn ṣe báyìí, ìbẹ̀rẹ̀ sí gbàdá láti mọ̀ ṣe ti gbogbo agbára àti tí wọ́n ti ṣe Ọlọ́run tí agbára Ọlọ́run àti ẹ̀mí Ọlọ́run àlàyé ni nípa ipò òṣèlú àgbà àti gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi àti gbogbo agbára tó fi jọ́ ayé rẹ̀ pẹ̀lú fẹ́ sọ̀kọ́tọ̀ fi jẹ́ mẹ́ta kan àtàgbò tóbi jọ ní orúkọ tí Jésù Kristi. Ìkórè àtọ́ka tó ń tẹ́ gbọ́dọ̀ àìní àti àṣẹ bẹ̀rẹ̀ sí wọn kọ́ báyìí àti tó bẹ̀rẹ̀ àìkú sí àgbà jẹ́ pé kíni nípasẹ̀ tèmi àbọ̀yé gbà àwọn ènìyàn gbà wọ́n káàkiri mẹ́rẹ̀ gbẹ́rẹ́ ayé ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àní wọ́n kún fún ẹ̀rí tó lógo jùlọ, wọ́n kún fún iṣẹ́ ìgbàlà ìwòmìnira tó ga tó lógo jùlọ, èyí tí ẹ̀rí rere tó gòjọ́ ó sì gbẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wọn, èyí tí orin orin ọpẹ́ ògo sì gbẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wọn láti mọ ìyẹn lọ láti mọ gbòòrò àìtẹ́ gbogbo ayé sì mí ti tó ń wádìí ti ṣe àìdí gbogbo ìjọba kan ibi gbogbo àyè ó ń wò ló ń pàrọ̀ lójoojúmọ́ òun orúkọ tí Jésù Kristi. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, àní kóra ayọ̀, àní ọbẹ̀ sì kó fún mi, àní nínú ẹ̀mí gígùn àti àtàfà àtàgbà àti bẹ̀rẹ̀ sí dúró fún mi láì múni àkàndá ni nígbà tí gbogbo ó sì ń jẹ́ tọ́lọ́run àìtí bò sí òkú fẹ́rẹ̀ tó lógo jọjọ ní orúkọ Jésù. Ògo Jésù yóò sì máa jẹ́ tọ́lọ́run nígbà gbogbo lọ́jọ́ gbogbo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tó tayọ tó lógo jùlọ. Ìwọ Ọlọ́run Ábúráhámù tó ń ṣèlérí tó sì mú ìlérí ṣẹ, tó sì mú ìlérí ṣẹ nínú ayé Ábúráhámù. Ìwọ lèmi gbójú sókè sí. Ó yá, iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ àti Jésù fi dì mí láàmú rẹ ọ̀tún pátápátá. Ó yá, ìlérí ìbùkún àti ìgbéga rẹ pẹ̀lú Ábúráhámù èyí tó ṣe ni tó sì mú wá sí múṣẹ ni. Ó yá, mú mi wọnú rẹ lọ. Mú mi wọnú rẹ lọ pátápátá, kébì náà kí n bẹ̀rẹ̀ sí nípìn nínú rẹ lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí o ṣe mú wá sí múṣẹ nínú ayé Ábúráhámù. Ní gbogbo ọ̀nà, ya ayé mi kó kún fún ìyanu tó lógo jùlọ. Ní gbogbo ọ̀nà, ayé kó bẹ̀rẹ̀ sí kún fún ìgbéga tó ta tó lógo jùlọ, tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ láí àti láíláí, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ibikíbi yòówù tá a bá ti ń gbúrò mi, tá a bá ti ń gbúrò ohunkóhun kó o ti ṣe ti tèmi, àní gbogbo tí ṣe ìjọba Sátánì àti ìjọba òkùnkùn, gbogbo tí ṣe àwọn ẹbẹ̀rẹ̀ búburú ni, eré àṣà wọgbó, eré àṣà wọ̀gbẹ́, eré àṣà sọ ẹ̀mí nù, sọ apá nù ní ìlọ́po méje, ìyàpọ̀ bẹ́ẹ̀ sì ní sábàyì ní gbogbo ọ̀nà. Àti èmi àti gbogbo tí ṣe tèmi, adi akiyọ lónìí, akíní akígbókúta, akirubisi, akitìmọ̀, akitako, èyíkéyìí ẹnikẹ́ni yòówù, agbára yòówù tó ìjọba tó dìde ìyọrọ àbí ìdógún kan àbí ìgbìmọ̀ tó bá tẹ ẹ̀rọ lásán, òjijì kó gbé dànù, òjijì ikú kó mú kó láyé, òjijì àní kó jọ̀wọ́ ìgbé pátápátá, àti òun àti gbogbo rẹ̀ pátápátá, àti gbogbo pẹ́pẹ́ àti agbára rẹ̀ pátápátá gbogbo láì àti láíláí, àti èmi àti gbogbo tí ṣe tèmi. Ọ̀yá, àjẹ tí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ yin orúkọ, láti mọ gbórúkọ àjẹ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbọ́dé pa àbí àìdépọ̀ kó ṣe tèmi. Ìjẹ́ pé kí ni orí ògo, orí ọpẹ́ àwọn èèyàn mọ̀ kọ́ sí wọ́n Ọlọ́run wa rẹ̀ nípa àwọn ẹ̀rí, àwọn oríire gbàǹkangbì tọ́ka tó lògo jùlọ àtọ́bẹ̀ ti ṣe fún mi, nípa àwọn oríire gbàǹkangbì tọ́ka tó lògo jùlọ àìtí mo bẹ̀rẹ̀ sí nígbà, àní nípa àwọn àṣírí tọ́ka tó lògo jùlọ tó lè gbé tó dùn gbàǹkangbì èyí tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe ní gbogbo ọ̀nà, èyí tí gbogbo ògo sì jẹ́ ṣe ó sì mọ̀ jẹ́ tọ́lọ́run láì àti láíláí. Gbọ́, fi ìtara gbàdúrà yìí. Tí wọ́n bá sọ wípé ibikíbi yòówù tí wọ́n bá ti ń gbúrò mi àbí gbúrò ohunkóhun kan tí ṣe tèmi, kí wọ́n máa sáré pé ìtumọ̀ ní pé sọ àní gbogbo ibikíbi tó jẹ́ pé àwọn tí jẹ́ pé inú wọn ò fìgbà kan dùn sí ire sí oríire mi bá wà, ní wọ́n bá ti ń pé gbèsè kan nípa tèmi, tí wọ́n bá ti ń kóra jọ pọ̀ àbí tí wọ́n ti ń ro ohunkóhun kan nípa tèmi àbí nípa ohunkóhun tí tèmi níbi ni mo ń sọ̀rọ̀ bá. Kì í ṣe pé wíwá káàkiri lọ́nà ẹni tí ọmọ ọjọ́ ẹ̀mẹ́sẹ̀ náà, ibikíbi àyẹ́ ibi táwọn ẹni ibi bá wà ní gbogbo láti pé kóra jọ pọ̀ níbi nípa tèmi àti pé ohunkóhun kan ṣe tèmi nìyẹn. So fi ìtara gbà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ rà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ọlọ́run ayérayé o, ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ìwọ Ọlọ́run Abrahamu, ìwọ Ọlọ́run tó mú ìlérí ṣẹ, tó sì mú ìlérí ṣẹ fún Abrahamu tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lèmi ké pè, bàbá ọmọ ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, àní àṣẹ àti ire rẹ̀ mo béèrè fún, ire rẹ̀ àti májẹ̀mú rẹ̀, orúkọ ọ̀rọ̀ rẹ̀ tó gbé àti gbogbo àti orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run ayọ̀ bàbá, orúkọ Jésù àfi dì mí ní àmúrẹ̀ tó àti wá lọ, gbogbo ọ̀nà àfi dì mí ní àmúrẹ̀ tó àti wá lọ, àní gbogbo àfi dì mí ní àmúrẹ̀ tó àti wá ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀yá àìní ìbùkún Abrahamu yà kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ojoojúmọ́, àti gbogbo agbára sọ pé àní ìrírí ìbùkún ìlérí májẹ̀mú ayọ̀ àní fún Abrahamu tó bọ́ sọ ọ̀yá inú ayé mi yà kí bẹ̀rẹ̀ sí ní ipò nínú rẹ̀ báyìí. Ọ̀yá àní mú wọnú ìlérí àti ìbùkún àti májẹ̀mú Abrahamu lọ tí wọ́n ti mú àṣìmúṣẹ ni, àní mú wọnú lórí ìmúṣẹ ìlérí ìbùkún àti ìlérí àti tó mú fún Abrahamu wá àṣìmúṣẹ ní ìmúṣẹ, àní mú wọnú ìbùkún ìgbéga májẹ̀mú Abrahamu ní orúkọ Jésù. Àìsí ẹ̀kọ́ mi kí bẹ̀rẹ̀ sí tayọ ní ìbùkún, àìgbéga kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìgbéga ní ìbùkún rẹ̀, àìlè kí bẹ̀rẹ̀ sí lékè nínú ìbùkún rẹ̀ nípa agbára àṣẹ rẹ̀, àní láì àti láì ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kí mo pọ̀ ní ìbùkún Abrahamu, àì kí mo pọ̀ ní ìmúṣẹ ìlérí àti májẹ̀mú Abrahamu ṣe ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, àní láì àti láì ibikíbi àyè tábà ti gbúrò mi, ibikíbi tábà ti gbúrò òun kò ti ṣe tèmi sẹ́, àní gbogbo tí ṣe sẹ́tínà tàbí kékeré àti ibi gbogbo ọ̀tá gbogbo tí ṣe ìjọba àtàgbà kò àní gbogbo ìlọ́po méje àti kí wọ́n mọ sá eré àṣà sọ ẹ̀mí náà, ìlọ́po méje kí wọ́n mọ sá eré àṣà sọ ìgbé pápátá, ìlọ́po yẹ kí wọ́n mọ sá eré àṣà sọ apá àti ẹsẹ̀ nù, ìlọ́po yẹ kí wọ́n mọ sá eré àṣà sá wuya wèrè pátápátá ní orúkọ Jésù. Gbogbo èkó sì mọ jẹ́ tìrẹsẹ̀ àti èmi àti gbogbo ṣe tèmi àti pátápátá àti gbogbo agbá tó fi jọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tí kò àga tó ga tó lè pẹ́ tó lè ròyìn àì nípa ìmúṣẹ ìlérí Abraham àti ìbùkún rẹ̀ àìní tó nínú ayé mi ni nípa mímú májẹ̀mú bùkún Abraham àti gbéga rẹ̀ lọ. Ọlọ́run ayé ní orúkọ Jésù àti akíyọlẹ́nu ní náírà gbógun tì robisi dìtẹ̀mọ́ àní ṣe níbi rárá bó ti wù kó rí èyíkéyìí ẹnikẹ́ni agbára ìgbè yòókù tó bá wà dán wò sẹ́ ọ̀yà lójijì ikú àdìkọ́ burúkú láyé, lójijì àdìkọ́ gbé àti gbogbo tí gbogbo lójijì àdìkọ́ parun àti ohun àti gbogbo àti gbogbo ìgbìmọ̀ àti gbogbo ẹgbẹ́ àti gbogbo agbára ìgbà gbogbo ní orúkọ Jésù Kristi. Àní láì àti láì àti èmi àti gbogbo tí ṣe tẹ́kọ̀ bàtà àìní gbogbo ọ̀nà nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo láì àti láì àjẹ tí gbogbo rẹ̀ bẹ́ẹ̀ sì yọ fún àì láti mọ yorùbá olùkọ́ àjẹ tí gbogbo rẹ̀ bẹ́ẹ̀ sì dàpọ̀ mọ́ láti mọ gbogbo rẹ̀ ga, láti mọ fọpá àti forúkọ rẹ̀, láti mọ fìfún forúkọ rẹ̀, àì láti mọ júbà, láti mọ kànsára sí Ọlọ́run ara rẹ̀ fún gbogbo àwọn àṣírí tó ga tó lógo jùlọ, àní fún àwọn ìgbéga tó lógo jùlọ, fún àwọn orin tó ga tó lógo jùlọ, àní fún àwọn ilẹ̀kùn ògo ilẹ̀kùn gbogbo tó yóò tó mọ̀ ṣe fún mi, àní fún àwọn àní tó ṣe kàní ẹ̀kọ́ tètè pàápàá jù, àní fún àwọn ìmúṣẹ ìlérí àti májẹ̀mú Abraham rẹ̀ àìlú ayé mi, àní fún àwọn ìbùkún Abraham àti ìgbéga mọ́ àṣírí Abraham tí wọ́n mú wọn lọ́pàá àti gbogbo àti ìjọba ní orúkọ tí Jésù rẹ̀ ṣe. Ọ̀yà àní gbogbo àti ìbẹ̀rẹ̀ gbèsè àkéde tí wọ́n bẹ̀rẹ̀ sí báyọ̀ àti wọ́n bẹ̀rẹ̀ sí yorùkọ àti gbogbo sí ìgbé kó bẹ̀rẹ̀ sí táyọ̀ bẹ̀rẹ̀ sí yúdà pọ̀ láti mọ yọ, láti mọ yorùkọ, láti mọ gborúkọ ẹ̀ga fún àwọn aṣọ àti gbéga wọ̀nyí èyí tó ògo jẹ́ tirẹ̀ ní oṣù mọ̀ jẹ́ tirẹ̀ rẹ̀. Ó ṣe bàbá ìmọ̀ tó pé ìtìrẹ bẹ̀ ògo ni forúkọ ẹ̀ tẹ́ ìbéèrè mọ̀ gbórúkọ ẹ̀ga ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Ìwọ náà Abraham, ìwọ Ọlọ́run tó gba adúrú gbogbo ilẹ̀ wọ̀nyí fún Abraham, Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gbogbo ohun tó bá yẹ kó kú ònú ayé mi, gbogbo ẹni tó yẹ kó kú ònú ayé mi, gbogbo ohun tó yẹ kí n pínyà pẹ̀lú ẹ̀, gbogbo ẹni tó yẹ kó pínyà, tó yẹ kí á pínyà pẹ̀lú ẹ̀, gbogbo tó yẹ kí n pínyà pẹ̀lú ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀ ni ọ̀yá kí ìpínyà kó bẹ̀ sí dé láàrin wa báyìí, ìpínyà kó bẹ̀ sí dé láàrin wa báyìí, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ nínú ayé Abraham àti Lot. Gbogbo tí ń ṣe ìlérí àti báyìí kó bẹ̀ sí wá sí mo ṣe láyé mi. Ìlérí ìbùkún Abraham yà kí n bẹ̀rẹ̀ sí nípìn nínú rẹ̀ báyìí tí gbogbo agbára tó fi ń jọ lọ́rùn rẹ̀. Bàbá súre sínú ayé mi, sọ àtàgbà sọ ayé mi, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run alágbára jùlọ, ìjìnlẹ̀ fẹ́ ìwọ Ọlọ́run Abraham, bàbá àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run nítorí ògo àti ìlógo rẹ̀ jẹ. Ọ̀yá àrí àwọn wo ni ó yẹ kó kó nu ẹ kó kó nu ayé mi, àwọn wo ni ó yẹ kó sínú ayé mi mọ́, àwọn ló yẹ kí n pínyà pẹ̀lú ẹ̀, kí àwọn kan náà tó yẹ kí n pínyà pẹ̀lú ẹ̀ tó yẹ kó sínú ayé mi mọ́. Ọ̀yá àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni ọ̀yá àgẹ́ bó ṣe pín Lọ́tì àti Abraham ṣe ọ̀yá àìpín wa ní àpàbàtà àgẹ́ bí Lọ́tì àti Abraham ṣe pínyà ní orúkọ Jésù, ìpínyà kò dé bá ayé pátá, àìdíbà kò dé bá pátá, àìkó dé bá ohun gbogbo tí kò yẹ kó wà láyé mi, àti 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 gbogbo tí kò wà láyé mi, àìkó dé bá àìní gbogbo ẹnikẹ́ni tí yẹ kó wà láyé mi tó wà láyé mi sẹ́, àìní orúkọ Jésù rẹ̀ ìrírí ìbùkún àti ìbàjẹ́ pẹ̀lú ọmọ ìyàkọ́ bẹ̀rẹ̀ sí wá sí ìmùsọ̀rọ̀ ayé mi, láìkí wọnú bùkún àbúrò wọnú bùkún Abraham lọ, àìmú wọnú ìbùkún Abraham lọ, bàbá ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí kún fún yàrá àti gbẹ̀rẹ̀ sí orúkọ ní orúkọ Jésù sẹ́, bàbá ayé ìbùkún Abraham yà kí bẹ̀rẹ̀ sí nípìnlẹ̀ rẹ̀ sẹ́, ẹ̀yà súre sínú ayé mi, sọ agbá sínú ayé mi, súre sínú ayé mi, àìsàn agbá sínú ayé mi, gbogbo tó yẹ kó wà Ayé mi àkókò rẹ̀ pátá kígbe àkódé bàbá tá gbogbo ẹ̀ tí yẹ kó sínú ayé mi kígbe àkódé bàbá tá ní orúkọ Jésù Kristi. Bàbá ọbẹ̀ mọ́ àyín ní orúkọ Jésù, èyí ṣe ìlérí ìbùkún àbẹ̀rẹ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sọ́ọ́ ṣọlẹ̀ mi àìkí wọnú ìbùkún ẹ̀ lè bàjẹ́ bàbá lọ, kí wọnú lè rí àti ìbùkún Abraham lọ sẹ́, àìkí wọnú ìlérí ìbùkún ìlérí ìbùkún àti Abraham lọ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbàsọ súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀rẹ̀. O ṣé bàbá tó pé ìṣèlú bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, ara àwọn ire tọ́lọ́run ṣe fún Abraham, èmi náà wà nínú ẹ̀, ìwọ náà wà níbẹ̀, ẹnì kọ̀ọ̀kan wa la ṣe kí ni o, la nípìn nínú rẹ̀. Níwọ̀n ìgbà tí a ti jẹ́ ti Ọlọ́run, a ti jẹ́ ti Abraham náà. So gbogbo ire àti ìbùkún Abraham yẹn, ó di dandan kí èmi àti ẹ ká nípìn nínú rẹ̀. So èyí tó gbọ́dọ̀ fi ìtara ké pe Ọlọ́run, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta: Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gbogbo tí ẹ̀kọ́ wà nínú ayé mi, tó wà nínú ayé mi, tí ìlérí àti ìbùkún Abraham kò fi wá sí ìmúṣẹ nínú ayé mi, ọ́ tí fi nípìn nínú ìbùkún Abraham tí Ọlọ́run mú wá sí ìmúṣẹ fún Abraham ni, ya iná tó dàpọ̀ àfi pín wa níyà, iná tó kà fi mú wọn kúrò nínú ayé mi, ẹni yòówù kó wù kó agbára yòówù ya, iná tó kà fi pín wa níyà, iná tó kà fi mú wọn kúrò nínú ayé mi látàkùn láti sin lọ pẹ̀lú ire àti àṣẹ àtòkèwá tí Ọlọ́run sún sínú ayé mi yìí, ya kí n bẹ̀rẹ̀ sí kópa nínú ìbùkún Abraham, ìlérí àti ìmúṣẹ ìrántí rere tí wọ́n ti mú wá sí ìmúṣẹ fún Abraham, ya kọ́ mi kí n bẹ̀rẹ̀ sí kópa nínú rẹ̀, kí n bẹ̀rẹ̀ sí nípìn nínú rẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ire rẹ ni mo béèrè fún, tí gbogbo agbára àti tí bàbá súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àṣẹ agbára ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún, tí gbogbo agbára àti tí bàbá sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, tí gbogbo agbára àti tí nínú fẹ́ tọ́ka tó lè tó lè tí kò náà tí kò náà fi jọ ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àríkíyà àwọn nǹkan tó wà nínú ayé mi, ta ni àwọn ẹni náà tó wà nínú ayé mi, èyí tó yẹ pé kí ni àní ìrírí ìbùkún rẹ pẹ̀lú abẹ́bí òfin nípìn nínú rẹ̀ ni, àbí kò fi wá sí ìmúṣẹ náà, gbogbo rere àti àsọtẹ́lẹ̀ rere tí wọ́n ní fún mi kò fi wá sí ìmúṣẹ ní orúkọ Jésù. Ya iná tó kà fi pín wa níyà báyìí, ya iná tó kà fi pín wa níyà, iná tó kà fi pín wa níyà, iná tó kà fi pín wa, àní ohun tó máa ṣẹlẹ̀ àti àfi pé lórúkọ àkọ́bẹ̀ ṣiṣẹ́ báyìí ní orúkọ Jésù Kristi. Tí gbogbo apáṣẹ ya kí wọnú ìbùkún àti gbéga àti ìlérí àti máṣe ìmúṣẹ rẹ àì pẹ̀lú Abraham lọ láti àkókò lọ, ya kí bẹ̀rẹ̀ sí ní kópa nínú ìbùkún àti gbéga ìlérí ìmúṣẹ ìlérí májẹ̀ fún Abraham lọ orúkọ Jésù, àì kí bẹ̀rẹ̀ sí ní pé kí bẹ̀rẹ̀ sí kópa, kí bẹ̀rẹ̀ sí pọ̀, kí bẹ̀rẹ̀ sí kó nínú ìbùkún àti ìlérí àti ìbùkún rẹ pẹ̀lú Abraham láti àkókò ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ọ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá mẹ̀mẹ́ ní orúkọ Jésù, àti gbogbo tó yẹ kó kúrò ayé mi, àti gbogbo tó yẹ kó kúrò ayé mi, àti tí gbogbo ìlérí àti májẹ̀mú àti ìlérí fún ayé mi bó bá ṣe mi ṣe, èyí tí fún mi nípìn nínú ìbùkún àti ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham tí wọ́n bá mi ṣe ní orúkọ Jésù, àkíkó ẹ̀ka kúrẹ́ ẹ̀rẹ̀ pátá, èyí náà àfi pín wa níyà, àyìn náà àfi pín wa níyà pátá, ìnáà àfi pín wa níyà, ìnáà àfi mú okòrò ayé mi ní orúkọ Jésù, àkí wọnú ìbùkún àti gbéga rẹ lọ, àti pẹ̀lú ìlérí àti májẹ̀mú pẹ̀lú Abraham lọ, àkí wọnú ìmúṣẹ ìlérí májẹ̀mú pẹ̀lú Abraham lọ ní orúkọ Jésù, àkí bẹ̀rẹ̀ sí pọ̀ nípa ògo kó sì máa jẹ́ tiwọn láyé mi. O ṣé bàbá tó pé ìtìrí wa, ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́n tọ́lọ́run sọ fún Abraham, ó ní wo gúúsù, wo àríwá, wo ìlà oòrùn, wo ìwọ̀ oòrùn, gbórí sókè wo gbogbo wọn, ìwọ ló ní. Ọlọ́run sì mú gbogbo wá sí ìmúṣẹ. So èyí tí mo fẹ́ kó fi ṣe kí ni, kó fi ìtara gbàdúrà. Ìlérí ẹ, àṣẹ ọ̀rọ̀ yẹn, titi ẹni, ti tèmi ni, níwọ̀n ìgbà tí o ti pinnu, níwọ̀n ìgbà tí mo ti pinnu láti mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, láì sí ẹ̀tàn kankan nínú. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ta lẹni náà, àbí kí ni ohun náà tí mo mú mọ́ ìrìn àjò mi, àbí tí mò ń bá rìn bíi Lot? Ọlọ́run, gẹ́gẹ́ bí ìpínyà sì dé láàrin Lot àti Abraham, tí ìran àti ìlérí gbogbo wọ́n sì wá sí ìmúṣẹ nínú afọ Abraham ni, ọ̀yá ìpínyà kó dé bá èmi àti àwọn yẹn àbí ohun yẹn látàkùn gbogbo ìlérí àti májẹ̀mú àti rere gbogbo ni tí mo wọ́n sọ bẹ́ẹ̀ àkọ́bẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Ìbùkún Abraham yẹn, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí kópa nínú rẹ̀. Àní ìgbéga Abraham yẹn, kí n bẹ̀rẹ̀ sí kópa níbẹ̀ láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn wá, àní láti ọwọ́ ohun gbogbo tí wọ́n Ọlọ́run àdá pápátá wa, ẹ̀rí ayọ̀ mi, àní kó tó wá lógo tó àti wa lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ọlọ́run ayérayé Baba, ire rẹ ni mo béèrè fún, àṣẹ agbára rẹ ni mo béèrè fún. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tagbára sínú ayé mi. Àní kí ni ohun náà tó wà nínú ayé mi àbí tí mo mú mọ́ ìrìn àjò mi? Àní tàbí náà tí mo mú tó wà nínú ayé àbí tí mo mú mọ́ ìrìn àjò mi? Àyè tó dàbí Lot, Bàbá, àyè orúkọ Jésù Kristi, àgẹ́ bí pé àṣẹ dé láàrin Lot àti Abraham, ọ̀yá ìpè àkódé sáàrin àwọn méjèèjì sẹ́, àní pé àkódé sáàrin wọn sẹ́, àní pé àkódé sáàrin wa ní gbogbo ọ̀nà tí mo wá pàṣẹ ní orúkọ Jésù. Bàbá, súre sínú ayé, sọ̀rọ̀ àṣẹ tagbára sínú ayé mi, súre sínú ayé, sọ̀rọ̀ àṣẹ tagbára sínú ayé mi. Àyè láti gúúsù wa, láti àríwá, láti ìlà oòrùn wa, láti ìwọ̀ oòrùn wa, láti àríwá wa, ayé ní orúkọ Jésù àti lọ gbogbo tíṣẹ́ wọn, àkìbẹ̀ sí ní gbà ìrìn lórúkọ Jésù Kristi, àkìbẹ̀ sí ní pọ̀ ní ìbùkún rẹ̀, àkìbẹ̀ sí ní gba ìgbéga rẹ̀, ìbùkún Abraham àkọ́bẹ̀ sí jẹ́ tèmi, àní ìrè gbogbo tí wọ́n sọ báyìí, àkọ́bẹ̀ sí kí wọ́n bẹ̀ sí ní kí wọ́n bẹ̀ sí ní wá sí mi ṣe ayé mi sẹ́, àkìbẹ̀ sí ní pọ̀ ní ìbùkún Abraham rẹ̀, àkìbẹ̀ sí ní pinnu ìbùkún Abraham rẹ̀, àkìbẹ̀ sí ní ìbùkún Abraham, ìgbéga gbogbo àkọ́bẹ̀ jẹ́ tèmi, ẹ̀rí tó lógo kọ́bẹ̀ sí jẹ́ tèmi, ògo kó sì máa jẹ́ tèmi nígbà gbogbo, àìrí gbogbo ọ̀nà, àìrínú fẹ́ tó ga tó yẹ tó lè gbótó tó yàrá àti bẹ̀rẹ̀ ọ̀run, àìkíbẹ̀ sí pọ̀ ní ìbùkún Abraham sẹ́, àìkíbẹ̀ sí kópa ní ìbùkún Abraham, àìkíbẹ̀ sí ta ní ìbùkún Abraham, ní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àti gbogbo tíṣẹ́ wọn pátá, àti orúkọ Jésù Kristi. Àkíbẹ̀ sí ní gba ìgbéga ìṣòro àṣírí láti bẹ̀ wá ní orúkọ Jésù Kristi. Àkíbẹ̀ sí gba ìrìnà láti bẹ̀ wá sí orúkọ Jésù. Ìbùkún Abraham àkíbẹ̀ sí gbà láti wá ní orúkọ Jésù Kristi. Àkíbẹ̀ sí ní pín nípa ìbùkún Abraham àti gbogbo ìrìn gbogbo àti gbogbo àṣetẹ́ ìrìn gbogbo àti fáìbẹ̀ àkóbẹ̀ sí wá sí nípa agbára àṣẹ Ọlọ́run rẹ̀, kọ́bẹ̀ sí wá nípa agbára àṣẹ rẹ̀, kọ́bẹ̀ sí wá sí nípa àṣẹ rẹ̀, àdé èrè tó gòkè bẹ̀ sí pọ̀ṣọ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹnikẹ́ni, àti gbogbo kókó àìtó yẹ kí n pé àpòlọ ẹni, àìtó yẹ kó tó ṣe àìgẹ́ bí lọ́sẹ̀ pé àpòlọ Abraham, àìdá tí gbogbo wọn ìwé kọ́ àṣìṣe, àìgbò lé àti kọ́ àṣìṣe, àìgbà bẹ̀rẹ̀ sí pé àbáyé, ìní tó àfi bẹ̀rẹ̀ sí pé àníyàn, ìní tó àfi bẹ̀rẹ̀ sí pé àníyàn, ògo kó sì máa jẹ́ tiwọn, òṣìṣẹ́ bàbá tó pé ètí rí bẹ́ẹ̀, ògo sì jẹ́ tiwọn Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre, ó sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Nínú ìfẹ́ tó ga tó tóbi tó lè pé tó fi ń jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan. Ire àti àṣẹ àtagbára ọ̀rọ̀ yẹn, ó sì lápa nínú ayé mi. Ó kópa nínú ayé mi. Ó fìdí múlẹ̀ nínú ayé mi. Gbogbo ẹni, gbogbo agbára, gbogbo ohun tí ó yẹ kó sínú ayé mi, iná tó gbà ó mú wọn kúrò nínú ayé mi. Ìpínyà dé bá pátápátá látàkókò yìí lọ, ní gbogbo ọ̀nà, ní ògo, ní ọlá, ní ọrọ̀, ní oore gbogbo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ. Ní ìbùkún Abraham, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ lọ́pọ̀lọpọ̀. Àní ire gbogbo gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe gbogbo ọ̀nà. Gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́ ní rere nípa mi, gbogbo rere gbogbo àyè tí a ti fi lọ́jọ́ pípẹ́, gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi láì múni àkàndá ní nípa tí gbogbo ògo àti ìṣe tẹ̀tọ̀ Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ire àti àṣẹ agbára Ọlọ́run alààyè látòrí látòkè wá, àìní nínú ìfẹ́ tó ga tó lógo tó lè gbó tó lójúmọ́ ni, èyí tó fi jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan ni, ó fi ọ̀sùn tó fìdí múlẹ̀ ní ayé mi sẹ́, àdó fìdí múlẹ̀ mi, àṣẹ ọ̀rọ̀ àìní orúkọ Jésù tí ọ̀run sọ jáde, àdó fìdí múlẹ̀ ayé mi, ó lápa irú ayé mi, ire àti àṣẹ agbára tó ọ̀run sọ jáde ní àní ó sún fìdí múlẹ̀ ayé mi, ó sì lápa irú ayé mi orúkọ Jésù Kristi. Ohun gbogbo pátápátá, àní ẹni gbogbo pátápátá, ìyókù òwú kọjá ni, àìtí ẹ̀ kó sínú ayé mi ni, àìtí ẹ̀ kó sí dúdú àjò mi ni, àìláta àkókò rẹ̀, àì iná tó àdó òpin wà ní àpapátá gbogbo pátá, àì ìpín òde pápátá ní orúkọ Jésù, ìpín òde pápátá gbogbo ní orúkọ Jésù, ìpín òde pápátá ní orúkọ Jésù Kristi, àìláta àkókò rẹ̀ ní orúkọ Jésù Kristi, àní mo wọnú ìbùkún Abraham lọ, àní mo wọnú ìmúṣẹ ìlérí Ọlọ́run fún Abraham lọ, àní mo wọnú ìgbéga Abraham lọ, àní láti gúúsù, láti àríwá, láti ìlà, láti ìwọ̀ ní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí ní gba ìbùkún Abraham, mo bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ Abraham, mo bẹ̀rẹ̀ sí gba ìmúṣẹ ìlérí Abraham ní orúkọ Jésù Kristi. Ayé mi ò gbọdọ̀ mú kúrò mọ́, àní ìgbéga tó gòjò ọbẹ̀ ìṣe tèmi, ògo tó yá ọbẹ̀ ìṣe tèmi, àṣẹ tó gòjò ọbẹ̀ ìṣe tèmi, ilẹ̀kùn gbogbo bá àdó sí fún mi, àní mo jẹ́ tó ti ní ògo kan bọ́ọ̀lù nígbà bọ́ọ̀lù kan ń ṣe mọ́ sí rẹ̀ ní gbogbo ọ̀nà pẹ̀lú ògo tó yá tó nígbà, àní gbogbo ọ̀nà pátá ọbẹ̀ ìṣe wá sí mi ṣe, àyè gbogbo ẹ̀ sí gbàgbé togotogo àti wá lọ, àyè ayé gbogbo láti mọ ṣeré, láti mọ ta, láti mọ lékè, láti mọ gbilẹ̀ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà àwọn ọ̀run ògo, ọ̀run bùkún ọ̀run ó ṣí fún mi pátá, ní gbogbo ọ̀nà àwọn ọ̀run àṣírí gbogbo ó ṣí fún mi pátá, àyè ilẹ̀ gbogbo àyè ọbẹ̀ sí gbàgbé láti mọ ṣe rere, àyè orúkọ Jésù, àní mo wọnú ìbùkún Abraham lọ, àní mo bẹ̀ sí ní àjọ àṣekọ, àní mo bẹ̀ sí ní pọ̀ ní ìbùkún Abraham, mo bẹ̀ sí pọ̀ ní gbígbá Abraham, mo bẹ̀ sí pọ̀ ní ìbùkún àṣírí Abraham ní orúkọ Jésù Kristi. Ògo sì jẹ́ tọ́lọ́run alààyè, yóò tún mọ̀ jẹ́ àìní ẹ̀rí tó ga, àní mo bẹ̀ sí ní pọ̀ sí mo bẹ̀ sí àní ògo Jésù nígbà gbogbo, àní ẹwà ògo àti fẹ́ràn tó ga tó lọ, àní ọbẹ̀ sí kọ́ ayé mi àti wa lọ, nígbà tí gbogbo ó sì jẹ́ tọ́ láì èmi kò wá ní bó sì mọ̀ tẹ́ mọ̀ lékè sàlẹ̀ ojoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé èyí lójúṣe yín, ìdálábà mọ́ pálàṣẹ ni. Ibi gbogbo táwọn ẹ̀tọ́ mi wà, ọ̀yá, ẹ labẹ̀ kọjá kẹ́ ẹ sì mọ́ gba àwọn jọ wá fún mi. Àní gbogbo àwọn tí ó yẹ kó sínú ayé mi, gbogbo àwọn tí ó yẹ kó wà nínú àjọ mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí pín wa níyà, ẹ bẹ̀rẹ̀ sí pín wa níyà, ẹ bẹ̀rẹ̀ sí pín wa níyà pátápátá.
Gbogbo ọ̀nà ire àti májẹ̀mú Ọlọ́run fún ayé mi kó bẹ̀rẹ̀ sí wá sí gbogbo ọ̀nà rere èyí tí a ti sọ nípa tèmi ya kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, ògo kó sì mọ jẹ́ tọ́nà kọ́ bàtà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, ẹ̀yin bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Èyí ni ojúṣe yín ìtọ́run ṣe gbé kalẹ̀ nítorí ti tèmi ní gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀tún agbára ọ̀yẹ̀ ìgbà èyí tí kò lè mú ìdí ẹ̀ jẹ́ pé ẹ fi lè ní ìdádúró àbíjú àbídìrà kankan láti mọ jíṣẹ́ mi, láti mọ múra ẹ̀ máa fún mi ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àní gbogbo ẹni tí ẹni tí yóò kọ́ wà ní ayé mi, àní gbogbo ohun tó yẹ kó wà ní ayé mi, àní kí àwọn ọ̀ràn àti ìlérí àti májẹ̀mú kó lè má sì mú ṣe ní ayé mi, àní kí ìmọ̀ lè mọ pọ̀ ní ògo àti ìbùkún àti gbèrò ní orúkọ ẹ bẹ̀rẹ̀ sí mú ọ kúrò lọ́jọ́ rẹ̀ báyìí. Ọ̀yá àníṣe tó máa ṣe tí mo fi mọ̀ jìnnà ẹ bẹ̀rẹ̀ sí mú ṣe báyìí. Àníṣe tó máa ṣe àti mo fi mọ̀ jìnnà sẹ́mi ẹ bẹ̀rẹ̀ sí mú àṣìṣe mi ẹ bẹ̀rẹ̀ sí mú ṣe báyìí ní orúkọ Jésù. Ibi gbogbo táwọn ètò ẹgbẹ́ àbíkọ́ ẹ̀kẹ́ lọ́mọ gbàdúrà fún mi. Ibi gbogbo táwọn ìpè mi ẹgbẹ́ àbíkọ́ ẹ̀kẹ́ lọ́mọ gbàdúrà fún mi. Gbogbo àwọn olùrànlọ́wọ́, àwọn olórí, àwọn aládùn olùrànlọ́wọ́ mi, ọ̀yá àní ẹ̀tọ́ wọn lọ bí tí wọ́n wà, àní kẹ́sì mọ́ mú wọn mọ̀nà, àní láti kàn mí lára, láti mọ ṣe mi lórí, láti mọ láti mọ èmi fọ ní ògo, láti mọ èmi pọ̀ ní àdó, kí sì mọ pọ̀ ní ògo, ògo tí ẹ kó sì mọ jẹ́ tó láti láì ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run nínú ìfẹ́ tó tayọ tó ga tó lógo jùlọ, àti tó fi jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, èyí tó fi fi ìfẹ́ rẹ̀ hàn nípa fífa Jésù Kristi kalẹ̀ gẹ́gẹ́ bí ètùtù àti ìrúbọ àní fún ìgbàlà aráyé láti bẹ́nìyàn làjà sọ́dọ̀ ara rẹ̀ ni. Mo di ẹni ìdáláre, mo di ẹni ìgbàlà, mo di ẹni ìṣẹ́gun. Ìdààmú, ìkorò, òṣì kò sí lọ́rọ̀ mi mọ́. Ọ̀yá ẹni ẹ̀yin ta ni ẹni náà? Agbára wo ni? Ìjọba wo ni tó yẹ kó kú kí èmi kí lè mọ̀ fọ̀ ní ògo, tó yẹ kó ya wèrè kí àyè ó lè gba ìwọ ṣe gbàgbé láti mọ̀ fọ̀ ní ògo lọ, kí gbogbo ìlérí gbogbo lè wá sí mú ṣẹ ni, àní tó yẹ kó nù, àní kí gbogbo ìlérí àti májẹ̀mú kó lè wá sí mú ṣẹ ní ayé mi, kí èmi mọ̀ sí dààmú, kí mọ̀ sí rárùn mọ́. Ọ̀yá láti àkókò yìí lọ, èyí tí kú, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Èyí tí wèrè, ẹ bẹ̀rẹ̀ sí ya wèrè dànù. Èyí tí nùnù, ẹ bẹ̀rẹ̀ sí nù dànù pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, Bàbá, Ọmọ, Ẹ̀mọ́, èyí nífẹ̀ẹ́ lógo jùlọ ni, àní ó ti dàbí láàrẹ̀, àní nínú ìfẹ́ tí ọ̀rẹ́ tó dojú wọn ni, èyí tó ga tó lóòjọ́ tó fi jẹ́ àní Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mọ́ nínú Jésù Kristi ni, èyí tó fi fa Jésù Kristi ọmọ bíbí rẹ̀ kan sẹ́lẹ̀ fún ìgbàlà ara rẹ̀ láti bá àwọn ènìyàn làjà sọ́dọ̀ ara rẹ̀ ni. Àní ó dàbí láàrẹ̀, àní mo jẹ́ ní gbàlà, àní mo jẹ́ ní gbéga, mo jẹ́ ní ògo, mo ní ìbùkún. Àní tá wá ní ẹni náà, agbára wo ni, ìjọba ni, ìgbìmọ̀ wo ni, àní àṣẹ wo, àní ló yẹ kó kú, àní ló yẹ kó dò, ló yẹ kó ṣègbè, àní kí ló yẹ kó ya wèrè dànù, àní ló yẹ kó tó wọn àwàtí táwọn ìrírí mọ́sẹ̀, àní tí gbogbo rere, àní tí gbogbo ìlérí àti májẹ̀mú fáyé mi fi wá sí ìmúṣẹ rẹ̀ látàkókò ya, ìwọ ti kú, ya bẹ̀rẹ̀ sí ní kú dànù. Ìwọ ti wèrè, ya bẹ̀rẹ̀ sí ya wèrè dànù. Ìwọ ti nínú, ya bẹ̀rẹ̀ sí nù dànù. Àní ìwọ ti ègbé, ya bẹ̀rẹ̀ sí ṣègbè dànù ní orúkọ ti Jésù Kristi. Ìwọ tó yẹ kó ya yarọ dànù. Ìwọ tó yẹ kó di èrò, àní ẹni tá à ń gbé pamọ́ àti tó sún sọ́bìtì, àní orúkọ tó di èrò hospital, àti tá à ń gbé pamọ́ ní orúkọ Jésù Kristi. Àní látàkókò, àní gbogbo rẹ̀ pátá, àní kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ rẹ̀, àní gbogbo àní ó bẹ̀rẹ̀ sí wá sí àkókò, àní gbogbo rẹ̀ ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní látàkókò, àní gbogbo rẹ̀ àyà ìdíwọ́ ìdènà kò sí, àyà gbogbo ìwọ, àní gbogbo ẹni, gbogbo agbára àìtọ́ ẹni mọ́kànlá, àyà ìwọ ti wèrè, ya wèrè, ìwọ tí ya kú dànù, ìwọ tí sinmi, ya sinmi dànù, àní ìwọ tí ya arọ dànù pátá ní orúkọ Jésù. Ìtọ́ pé kí ni Ọlọ́run ti dà mí lẹ́ ìdàgbò àbíjọ àbíjọ kò sí fún mọ́sẹ̀, àní láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣàrò, láti mọ ṣàṣọ, láti mọ lú àlùyọ, láti mọ kún fún èrè tó ga tó lógo jùlọ, láti ẹtí gbogbo ọbẹ̀ ṣe bá yọ fún, láti mọ Yorùbá ṣe mọ gbòòrò fún àwọn aṣọ àti ìgbà tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Ògo Jésù yóò sì mọ Jésù láì àti láì jọ pé èsì rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, atóbi jù, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tí ìfẹ́ rẹ kò lẹ́gbẹ́ kò lódiwọ̀n. Ọ̀yá, túbọ̀ mọ́ gba gbogbo ògo lọ síwájú síwájú sí ju bó ṣe gba ògo lọ nínú ìfẹ́ rẹ tó tayọ, tó ga jùlọ, tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, èyí tó fi jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo ni. Wàá túbọ̀ mọ́ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ. Ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe fẹ́, wàá túbọ̀ fi hàn bó ṣe fẹ́. Ọwọ́ ìyanu, ọwọ́ agbára rẹ, ìyà kó túbọ̀ di rírí ju bó ṣe di rírí lọ, ju tàtẹ̀yìnwá lọ. Fún àwa tá a wà níbí ni o, àbí fún gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wà níbi gbogbo ní ogun mẹ́rin àgbáńlá ayé, ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, àní wàá túbọ̀ gba gbogbo ògo, wàá túbọ̀ jẹ́rìí ara rẹ, wàá túbọ̀ sọ ilé ìmọ̀tàgbára kájú àti wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run ògo, Ọlọ́run ìyè, Ọlọ́run alágbára jùlọ, atóbi jùlọ, ìwọ Ọlọ́run ìjọba àlàáfíà tí kò ní àkànṣe kan ya, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, iná ìmọ̀ rẹ, títóbi wà wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, wàá túbọ̀ rí pẹ̀lú agbára bó ṣe rẹ, wàá túbọ̀ fi wà láyé rẹ bó ṣe fi hàn, wàá túbọ̀ fi tóbi rẹ bó ṣe fi hàn. Jẹ́ kí ìyanu kó tó àmọ̀ ṣe ju bó ṣe rẹ lọ, ògo ìyá kó tó àmọ̀ jẹ́ tẹ̀rẹ̀ bó jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà, àti ọ̀bọ̀ ìyá kò bó ṣe rẹ lógo ní gbogbo, láti mọ̀ gbógun bó ṣe gbógun ní gbogbo, láti mọ̀ fi àjùlọ rẹ bó ṣe fi hàn. Ilẹ̀ kókó ẹ̀kótó àṣìwé bó ṣe ṣe bàbá àìní orúkọ Jésù Kristi, ìwọ ọba tó ti gba gbogbo láti lè wá o, ìwọ tó ti gba gbogbo lọ́jọ́ láti ọjọ́ àti mọ̀ gba ògo lọ, àìsí ọjà ìsọjọ́ àti mọ̀ gba ògo lọ, àìsí ẹ̀jẹ̀ agbára àti mọ̀ jẹ́ agbára ní ọ̀tún, àì gbogbo ènìyàn pàápàá àìkótó mọ̀ rí ìyanu bó ṣe rẹ, ìyẹn àtàwátà wà níbí ni o, àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà àríká tó mọ̀ rí ìyanu àti gbéga ṣírò àti láti àti wọn lọ, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn bó ṣe tiwọn bàtà. Ọlọ́run bàbá ẹ̀yà mọ̀ ìyẹn lógo, mọ̀ gba gbogbo ògo lọ, mọ̀ gba gbogbo yọ nínú ìfẹ́ rẹ tó ga sọ ìtẹ́lẹ̀ pé tó lójú wọn ni èyí kò lè pé tí kò lórí kàwé tí kò láfi jọ ni ìtẹ́ nìkan ló sọ nípa ìtẹ́ nìkan ló túmọ̀ rẹ̀ tán ni ìtẹ́ nìkan ló rí ìdí rẹ̀ tán ni. Bàbá àní sọ agbára kalẹ̀, sọ ìjọba rẹ̀ kalẹ̀, sọ dẹ́yìn mọ́ rẹ̀ kalẹ̀, sọ agbára rẹ̀ ọmọ fi hàn, ìwà láyé mọ́ fi hàn, ìrere rẹ̀ yàgbà tí ọmọ sùn ẹ̀kọ́ ní ojoojúmọ́, àní ọ̀tún ọ̀tún iye ẹnì kọ̀ọ̀kan tó wọn gba ìgbéga ọ̀tún, kó tó wọn gba ìtẹ̀síwájú rẹ̀, tó wọn gba ìṣelógo ọ̀tún, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn. Ó ṣe bàbá ìmọ̀ tó pé ìtìrí rẹ̀, ògo ní forúkọ rẹ̀, ìyìn ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, arúgbó ọjọ́, Ọlọ́run ayérayé, fún ìfẹ́ tó ga tó ta tó lẹ́gbẹ́ tó lójú wọn ni èyí tí wọ́n mú mi wọ̀ lọ ní ìṣẹ̀lẹ̀ ọkà àti Jésù àti ẹ̀mí mímọ́ ni èyí tó yẹ pé kí ni ìbùkún Abraham mo bẹ̀rẹ̀ sí ní kópa nínú rẹ̀. Ìbùkún Abraham ó bẹ̀rẹ̀ sí jẹ́ títì mi, àní gbogbo rere gbogbo ọjọ́ pípẹ́ ni àní nípa ìfẹ́ tó ga jùlọ rẹ̀ ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe ní ayé mi. Gbogbo àwọn tí ó yẹ kó sínú ayé mi, gbogbo tí ó yẹ kó sínú ayé mi tó yẹ ká pẹ́ ẹ pé ni ìwọ ti pín wa ní àtiwá agbára tó ṣe tó fi jẹ́ Ọlọ́run ni ìdádúró, ìdíwọ́, ìdènà, àtakò kò sí fún mi mọ́ láti mọ ga, láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣe rere, láti mọ ní ẹ̀rí rere tó lùkà tó lògùn ìjọba gba ọpẹ́ àti mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ó ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ó ṣé àtóbi jùlọ, ó ṣé Ọlọ́run ayé, ìjìnlẹ̀ ìfẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò láfijọ́ ni ó àìní ìṣe alọ́kọ̀ àti Jésù àti ẹ̀mí mímọ́ ni mo mọ̀ ọ́ lóore o, àìní fún gbogbo oore tí wọ́n ṣe gba ayé mi. Mo sọ pé ògo ni forúkọ rẹ, mo sọ pé ògo ni forúkọ rẹ, mo sọ pé ògo ni forúkọ rẹ, wípé àní gbogbo ẹni tí ó yẹ kó sínú ayé mi ni ìwọ Ọlọ́run ti pín wa ní àtìgbà tó ṣe tó fi jẹ́ Ọlọ́run ni ìwọ Ọlọ́run ti lé wọn jìnnà sẹ́yìn pátá àtìgbà tó fi jẹ́ Ọlọ́run ni àní gbogbo tí ó yẹ kó sínú ayé mi ni àní ìwọ Ọlọ́run ti mú okó nípa àti bàbá tó fi jẹ́ Ọlọ́run ni èyí tó ṣe ìdíwọ́, ìdènà àti àtakò ni àyè láti mú gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú wá sí ìmúṣẹ ní ayé mi, láti mú kí gbogbo àwọn àsọtẹ́lẹ̀ rere ayé mi kó wá sí ìmúṣẹ ni Ọlọ́run mọ̀mọ́ sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìmọ̀, ògo ni forúkọ rẹ, àní fún ìfẹ́ tó ga tó lè tó lè èyí tí wọ́n fi ṣe tèmi ní rere, ìjẹ́ pé gbogbo rẹ̀ kọ̀ọ̀kan àìlẹ̀kùn gbéga ilẹ̀kùn ṣe gbọ́ àní ó ṣí fún mi, àní ìgbéga ọ̀tun, ìgbéga rere ọ̀tun ó bẹ̀ sí jẹ́ tèmi, àní ìtẹ̀síwájú tó lógo tó bẹ̀ sí jẹ́ tèmi, àní àti àlùyọ tó ga tó lógo tó bẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, àní láti gbogbo àmọ̀bẹ̀ sí gbà àwọn ọ̀nà tó ga tó lógo jùlọ, àyè mi ò tún ní dáyọ̀ mi ò tún mọ̀ ìdádúrà bí ju àbí ní àbẹ́ta kò mọ́, àní láti mọ ṣe rere, láti mọ nípè nínú ìbùkún Abraham rẹ̀, àní láti mọ pọ̀ ní ìbùkún rẹ̀, láti mọ pọ̀ ní ìgbéga rẹ̀, àní láti mọ mú, àní láti mọ rí àwọn, láti mọ mú àwọn, láti mọ kí àwọn ọ̀rọ̀ rere àti rere àti àwọn àsọtẹ́lẹ̀ rere tí wọ́n ti mọ àkọ́bẹ̀ sí wá sí ìmúṣẹ. Ó ṣe bàbá ọmọ mi mọ́, ìyìn ní forúkọ rẹ pé ẹ̀rí tó lógo tó ga jọ àná ọbẹ̀ sì jẹ́ tèmi láti àkókò lọ, ẹ̀rí tó lógo tó ga jọ ọbẹ̀ sì jẹ́ tèmi láti àkókò lọ, àìrí gbogbo ọ̀nà àní mo jẹ́ tí gbogbo ìyọ́ bẹ̀rẹ̀ sí ní ríṣẹ́, àìrí tí mo sì mọ fi ayọ̀ àti dídùn darapọ̀ mọ́ mi láti mọ yìn ọ́, láti mọ gbà fún àwọn àṣeyọ tó ga tó lógo jọ tó bẹ̀ jẹ́ ṣiṣẹ́ fún mi, fún àwọn ẹgbẹ́ tó lógo tó bẹ̀ jẹ́ ṣiṣẹ́ fún mi, àìrí fún àwọn àrẹ tó ga tó lógo tó jẹ́ ṣiṣẹ́ fún mi, àìrí fún ìbùkún Abrahamu ni àìrí tí mo bẹ̀rẹ̀ sí ní kópa nínú ẹ̀, èyí fún pápá tí mo mú wọlé nínú ẹ̀ pátá. Ó ṣe bàbá mi mọ́, èyí ni fúnkọ́ títí ẹ̀mí ọmọ yẹn mọ̀ gbórúkọ rẹ, ìbàrẹ̀ Ọlọ́run òtítọ́, ìbàrẹ̀ Ọlọ́run òdodo, àìrí fún ìfẹ́ tó ga tó lógo tó ní wọ́n ètò fi ṣe àìlọ́kàn àti Jésù àtẹ̀mí mọ́ láti mọ gbé mi ga, láti mọ bùkún nígbà gbogbo láì àti láì mímọ́ tí mo fi forúkọ rẹ lórúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Ọba àwọn ọba, Olúwa, mo yìn ọ́ lógo fún títóbi rẹ àti ìwà láàyè rẹ. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ o, ẹ dára, ìjìnlẹ̀ ìfẹ́. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ o, ẹ dára, Olúwa. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mọ́. Mẹ́ta lọ́kan gba ọpẹ́ àti ìyìn. Mo ń dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, nítorí pé nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ga ó ṣí fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa.
A bẹ̀rẹ̀ sí tinú ògo kan bọ́nú ògo, inú gbẹ̀gà bọ́nú gbẹ̀gà. Ẹni tí ó tì kò ṣe kíni o, kò sí mọ́ láyé, a kò sì lè gbúrò rẹ̀. Ìyẹn nìkan kọ́, nínú ìfẹ́ tó ga tó ta tẹ́lẹ̀ pé tó ní diwọ̀n èyí tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìṣe mẹ́ta lọ́kàn ni. Ó mú èmi àti ẹ wọnú ìbùkún Abraham lọ pátápátá. Gbogbo tí ń ṣe ìran rere ọjọ́ pípẹ́ ayé ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo tí ń ṣe àsọtẹ́lẹ̀ rere Ọlọ́run fún ayé ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo tí ń ṣe èrò rere Ọlọ́run tí pé òun dá wa tògótògó ọjọ́ pípẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo bẹ́ẹ̀ sì wá sí múṣẹ. Nítorí pé kíni? Nínú ìfẹ́ tó ga tó tẹ̀lé tó lòdì wọn ni Ọlọ́run ti pín kálukú wa níyà pẹ̀lú àwọn ohun tó ń ṣe ìdíwọ́ àti ìdènà. Ṣé ènìyàn kan ni? Ṣé agbára kan ni? Ṣé ohun kan ni? Ọlọ́run ṣe kíni o? Ó ti fi iná tó lọ́wọ́ fi pín wa níyà pẹ̀lú ohunkóhun yòówù kó wù kó jẹ́ tó ń fa ìdíwọ́ àbí ìdènà àbí àtakò. So eléyìí, mo fẹ́ kó múra sí àdúrà yẹn dáadáa. Ó ṣe báyìí pé ẹnìkan ló wà nínú ayé rẹ tí kò yẹ kó wà nínú ayé rẹ. Ó ṣe báyìí pé ohun kan ló wà nínú ayé rẹ tí kò yẹ kó wà nínú ayé rẹ tó ń fa ìdíwọ́ ìdènà. Ó yá, mọ tún àdúrà yẹn gbàdúrà. Olúwa, finá pín wa níyà. Finá ṣe kí ni o? Pín wa níyà. Bó ti wù kí n nífẹ̀ẹ́ rẹ̀ tó, bó ti wù kó nífẹ̀ẹ́ mi tó, Olúwa, finá pín wa níyà. Wo bábúrà sí nífẹ̀ẹ́ rẹ̀ tó, àgbà tí wọ́n pín àkórè pé gbogbo ìlérí àti májẹ̀mú náà wá sí ìmúṣẹ nínú ayé wa, títí wá sí ìmúṣẹ nínú ayé Abraham, èmi àti ẹ náà, ẹni tó yẹ kó kó nínú ayé wa, ẹni tó yẹ ká pínyà pẹ̀lú rẹ̀, ẹni tó yẹ kó jìnnà sí ayé wa, àbí ohunkóhun tó yẹ kó jìnnà sí ayé wa, dáyé ìlérí gbogbo yóò fi wá sí ìmúṣẹ nínú ayé wa, Ọlọ́run mú kó jìnnà sí wa, ó sì pín wa ní àpò rẹ̀ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Òmíràn tó dàbí rẹ̀, òun náà ni èyí, ìjọba ọ̀run. Gbọ́, mọ́ mo ní àwàdà, mo ní ọ̀kọ̀ọ̀kọ̀dọ̀, mo ṣe palẹ̀mọ́ lójoojúmọ́ lóòrèlóòrè. Ara ìpalẹ̀mọ́ fún ìjọba ọ̀run òun náà láti kún fún ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo. Gbogbo tá à ń sọ nípa òfin Ọlọ́run, ìlànà Ọlọ́run, jíjólóòtọ́ àti òdodo níwájú Ọlọ́run ni ó bẹ̀rẹ̀ láti inú ìfẹ́ òtítọ́ ètò kún ojú òṣùwọ̀n tí kò ní ẹ̀gàn kékeré nínú, bó ti wù kó kéré tó. So ẹni tí ó bá ti lè ní ìfẹ́ òtítọ́ àti òdodo, kò sí ni kò lè ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹni tí ó sì lè ṣe ìfẹ́ Ọlọ́run, ìpalẹ̀mọ́ Ọlọ́run sọ pé òun ṣe fún ìjọba ọ̀run kò sí. So Ọlọ́run rọ̀ mí, Ọlọ́run rọ̀ wọ́n náà, ó rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa láti lè kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, láti lè mọ ní ìpalẹ̀mọ́ tó dára fún ìjọba ọ̀run, fún ìpadàbọ̀ Jésù Kristi. Ìjọba ọ̀run ti dé tán, ìpadàbọ̀ Jésù Kristi ṣe kí ni o? Ó ti dé tán. Kì í ṣe pé ó kù sí dẹ̀dẹ̀, ó ti ṣe kí ni o? Ó ti dé tán ni. Ní orúkọ ti Jésù Kristi, okun àtagbára àti ìmísí àti ẹ̀mí mímọ́, èyí tí èmi àti ẹ nílò, èyí tí ìjọba ọ̀run fi ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo ìyìn sì jẹ́ tọlọ́run láì àti lára ní orúkọ ti Jésù Kristi. Ìwọ tó wà tí ìgbà Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, kí ni ń dá ọ dúró? Kí ló tún dúró dè? Ta ló ń retí? Wo, gbàgbé lórí gbogbo ẹ̀, gbàgbé lórí gbogbo wọn. Sátánì ní bẹ nídìí rẹ̀. Sọ ọgbọ́n tí mo wí, Sátánì ṣe kí ni o? Ní bẹ nídìí rẹ̀. Ẹ bẹ́ẹ̀ ṣe pé tó bá dọ̀la, ẹ ìwọ̀n àtàwọn wákàtí 2 ẹ̀ẹ̀kan sí i. Sátánì ṣe kí ni o? Ní bẹ nídìí rẹ̀. Bí yóò ṣe máa tàn án nìyẹn títí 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 tí ìpè kẹ́ yóò ṣe kí ni o? Yóò fi dún. So gbọ́n ju Sátánì lọ. Ṣe kí ni o? Gbọ́n ju Sátánì lọ. Wọ́n pinnu ní ìsìn ní ìsìn lọ́gán, ronúpìwàdà kúrò ní gbogbo tí ń ṣe ìwà búburú, ọ̀nà búburú ni ẹ̀ṣẹ̀ ni. Yí padà sọ́dọ̀ Ọlọ́run, jẹ́wọ́ Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà, bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nínú ìtọ́, nínú ìkọ́, nínú ìlànà Ọlọ́run alààyè, nínú ìfẹ́ òtítọ́ àti òdodo. Ó sì rí pé Ọlọ́run fẹ́ràn rẹ̀. Ọlọ́run ò nínú dídùn bí o ṣe wà nínú ìgbé ayé ẹ̀tàn Sátánì ni tí ń ṣe ẹ̀ṣẹ̀ ìwà búburú ni. Nítorí wípé kí ni, àwọn èèyàn púpọ̀ lọ wà tí wọ́n ń dòdì ọ́ tẹ́ pé nítorí titi ẹ wọn ò tí ì rí ìgbàlà wọn, nítorí titi ẹ wọn ò tí ní àǹfààní àti wọnú ògo wọn, nítorí titi ẹ ilẹ̀kùn ògo wọn kò tí ì ṣí, nítorí titi ẹ ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé wọn kò tí ì wá sí ìmúṣẹ. Sọ fún mi, àbọ̀ wo ló fẹ́ jẹ́ fún Ọlọ́run? Gbogbo nǹkan wọ̀nyí ni Sátánì rí tó fi ń tàn ọ́ wípé kí ni mo tó bá sọ pé tó bá mọ dòdòlà dòdòlà kó tó ronú padà, dòdòlà kó tó ronú padà, dòdòlà kó tó ronú padà, dòdòlà kó tó gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Gbọ́, Sórí àwọn tí mo kà sílẹ̀ yìí, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹyọ ẹnìkan lásán tí ọba fi tó bá fi lè sojúṣe rẹ̀ lórí ayé rẹ̀, ọmọ yìí ògo tí yóò jẹ́ tìrẹ ni. Sátánì rí gbogbo ìwọ ló rí. Sátánì ṣe mọ̀ pé ẹyọ ẹnìkan òun tí mò ń ṣe yìí, kó ṣe ẹyọ ẹnìkan ṣoṣo ló jèrè ọkàn rẹ̀, ó ti ní ògo tí ò níye tọ́lọ́run ti fi dá mi lọ́lá. Ó ti níye mark tọ́lọ́run ti fi fún mi. So, Sátánì ọmọ gbogbo eléyìí. So, láwọn fi máa ń fi àwọn nǹkan tí ò ṣe kínní láti máa fi tẹ ènìyàn láti má lè ṣe ìfẹ́ Ọlọ́run alààyè. So jẹ́ kí ìyè rẹ kó ṣí. Lọ́fà tó fi rí pé Ọlọ́run sọ pé àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn ò ní ìmọ̀, nítorí pé ohun tí ò tó kan ni Sátánì fi ń tàn wọ́n jẹ. So mo rọ̀ ọ́, mo bẹ̀ ọ́, ronúpìwàdà kúrò nínú ìwà búburú ìgbé ayé ẹ̀ṣẹ̀ yẹn èyí tí Sátánì fi ń rú ọ lójú, tó fi ń bù ọ lójú lójoojúmọ́, wípé wò ó, tún ṣe díẹ̀ sí, tún ṣe kan sí, kò sí ni ó rí i pé tó bá tún ṣe kan sí, yóò sọ pé o tún kù báyìí. Ojoojúmọ́ ni ó máa fi oríṣiríṣi àwọn nǹkan tuntun hàn láti máa gbilẹ̀ nínú ẹ̀ṣẹ̀. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí ògo tọ́lọ̀ ti dà mọ́ ọ tó fẹ́ kó rí lónìí. Bí mo ṣe wáyé, gbogbo ìgbà mo ní ìdojúkọ, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí ògo náà ni. Ọgbọ́n tó lórí yẹn sọ ni, ó ní ẹbí ẹ̀ ti pè ilé ayé ogun ni, èdè tí ayé fi ń lé ni, Ọlọ́run nìkan ló yé, ayé sì mọ̀. Ṣùgbọ́n ẹni tó bá ní ògo lálógún tó tóbi ń dojúkọ yẹn ti pé o ò lè ní ìdojúkọ ogun láì jẹ́ pé kí ni ọba ní ògo. Ògo tó ní yẹn ni Sátánì ò fẹ́ kó ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀. So Ọlọ́run sì ń ké tantan, Jésù ń ké tantan, ọmọ, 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 ìfẹ́ kó ṣègbè, ronú pìwàdà lónìí, pinnu ronú pìwàdà, jáwọ́ nu gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti ìwà búburú yẹn, dójú ti Sátánì, sọ pé ṣíọ̀ Sátánì, gba Kristi ní Olúwa tó olùgbàlà rẹ. Ó sì rí wípé kí ni ìtayé yóò gba ìyípadà rere. Ìtayé yóò ṣe kí ni o, yóò gba ìyípadà rere. Tó bá ní ìtayé yóò gba ìyípadà rere, ìsọpọ̀ lè rí ìdojúkọ o, ìsọpọ̀ lè ní ìpọ́njú o, ìsọpọ̀ lè rí wàhálà o. Mọ́ gbà pé Jésù náà ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ ó rí ìpọ́njú tó pé àárín kókó àti àkekèé ni mo rán yín lọ, ṣùgbọ́n ẹ tújú ká tó pé kí ni mo ti ṣẹ́gun ayé fún yín. Ogun yóò ní borí rẹ, wọ́n mọ̀ yọ lọ́tún lọ́sì níwọ̀n bá tí wàá sì dúró nínú ìfẹ́ àtòdó Ọlọ́run wa tó gba Kristu Olúwa gbà, kò sí ni ọmọ borí àwọn ogun wa lójoojúmọ́. So ronúpìwàdà nísinsìnyí, má fi ìgbàlà rẹ dọ́là. Ronúpìwàdà nísinsìnyí, bẹ̀rẹ̀ sí gba Kristu ní Olúwa tó gbàlà rẹ. Bó wàá ṣe ń gbà yẹn, Ọlọ́run súre sínú ayé rẹ, Ọlọ́run bùkún ayé rẹ, okun, ìmísí, agbára, ọgbọ́n, ìmọ̀, òye àtòkèwá tó tẹ̀mọ́ tó nílò ní láti lè dúró nínú ìpinnu rẹ, nínú gbígba Kristu Olúwa nínú àti ronúpìwàdà yẹn, Ọlọ́run yọ̀ǹda ẹ̀fọ́ pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ohun tó wá ti ṣe kọjá, àánú tọ́fọ̀ lórí igi àgbélébù fún olè apá ọ̀tún ni ní orúkọ Jésù, ọbẹ̀ sì fọ̀nù ayé rẹ. Adarí gbogbo orí kọjá ìjọ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, àánú gbogbo orí kọjá ìṣẹ̀lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, ó sì dẹni, ó sì di mímọ́ pátá, ó wá tún dára bùfún látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Tó bó ṣe ń ṣe eléyìí, lẹ́yìn tó ṣe eléyìí, wò ó tún lọ tún wá ìjọ Ọlọ́run, ibi tí kíni wọ́n ti gbé ń ṣun gbogbo nínú òtítọ́ àtòdodo nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, lọ súnmọ́ wọn, lọ darapọ̀ mọ́ wọn, lọ wá ibi tí ẹ̀kọ́ ìjìnlẹ̀ wà, tí í ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìwé mímọ́, ọ̀rọ̀ ìyè. Darapọ̀ mọ́ wọn láti lọ mọ kí ni ẹ̀bùn rẹ àti bó ni ó sì jẹ́ lílò, láti lọ mọ wá ojú rere Ọlọ́run, láti lè mọ ìdí abájọ tó ṣe kí ni tó fi lọ, nítorí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìdí abájọ tó náà fi dá kálukú sínú ayé. So ní ọ̀rọ̀ bá ti á mọ̀ tán, ó rí i pé yóò rọrùn fún ọ láti lè gbé ìgbésẹ̀ tó yẹ pé àwọn tó yẹ kó ti pàṣẹ jẹ́ ní gbàlà, àwọn sì mọ̀ jẹ́ ní gbàlà. Ògo yóò sì mọ̀ jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ó ti dára fún ọ bó ṣe ń ṣe yìí, ló sì mọ̀ dára fún ọ nígbà gbogbo. Ọlọ́run sì ní fi ọ́ sílẹ̀. Bí ó ṣe gbà yẹn, gbogbo àwọn ogun tó tún mọ̀ dìde lóyìn rẹ yẹn, Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbé ọ lékè. Agbára òkun mi sí gbọ́n tí mo dájú láti mọ̀ fi borí gbogbo wọn, Ọlọ́run gbé wọ ayé rẹ̀, yóò wà tó ń ládùn, yóò tún lárinrin ju ìgbà tí Sátánì fi tán lọ nígbà tó ń gbégbá ẹyẹ ṣẹ lọ, ní orúkọ ti Jésù Kristi. Àti èmi àti ẹ̀yin àti ẹ̀yin tẹ̀sẹ̀ ronúpìwàdà, tẹ́ gba Kristu lọ́wọ́, àti tá ti ronúpìwàdà lójoojúmọ́ pé tá ti gba Kristu lọ́wọ́, Ọlọ́run yóò túbọ̀ sọ agbára tuntun láti mọ gbé ìgbà mímọ́ nínú ìfẹ́ tó ga tó rùjọ ìtìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ wa lọ láì àti láì ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Ẹ má ṣe gbàgbé ẹ̀bẹ̀ tí mo ń bẹ̀ yín, èyí náà ni wípé kí ni ẹ túbọ̀ mọ fi àdúrà ràn mí lọ́wọ́ Lọ́pọ̀lọpọ̀ mo nídìí àdúrà ẹnìkọ̀ọ̀kan yín ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún, nítorí wípé kí ni, ìgbà gbogbo ni Sátánì gbogbo ẹ̀mí pé èyí ṣe irú nǹkan báyìí, kéèyàn mọ̀ sí kí ni, kéèyàn mọ̀ ní ìdojúkọ Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ láti lè mú ìdíwọ́ àbí ìdènà àbí ìtakò bá àwọn ètò òun nǹkan báyìí. So ní orúkọ Jésù Kristi, Ọlọ́run gba gbogbo, ó sì tún jẹ́rìí agbára rẹ̀, kò sì dẹ́kun agbára àti mọ́ jẹ́rìí agbára rẹ̀. Ṣùgbọ́n mo tún rọ̀ yìí, mo tún bẹ̀ yín, ẹ túbọ̀ mọ́ rántí mi nínú àdúrà nígbà gbogbo. Ìrànlọ́wọ́ tí mò ń bẹ lọ́wọ́ yín nìyẹn. Ní orúkọ Jésù Kristi, yóò sì mọ̀ dára fún yín ní ọ̀tún ní ọ̀tún rere bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí láì àti láì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí ìpínyà sì dé láàrin Lọ́tì àti Abraham, kí lè rí gbogbo tí májẹ̀mú Ọlọ́run àìkó lè wá sí ìmúṣẹ nínú ayé Abraham rẹ̀. Ìpínyà dé bá gbogbo ẹnikẹ́ni yòówù kó wù tí èèyàn kó sínú ayé wa mọ́. Àní ìpínyà dé bá gbogbo ohunkóhun tí èèyàn kó wà nínú ayé wa tó wà nínú ayé lọ́jọ́ tó ti pẹ́ ni. Gbogbo tí ṣe rí àti Ọlọ́run àti májẹ̀mú ó sì bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé Abraham lórí gbogbo àwọn ilẹ̀ èyí tó gbà fún ni, ó fìdí òtítọ́ òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi àti ẹ. Gbogbo tí ń ṣe lẹ́nu kọ̀ọ̀kan wa, gbogbo tí ń ṣe ìgbéga ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo tí ń ṣe oríire ẹnì kọ̀ọ̀kan wa, ó yá, ó bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ fún wa, ó sì bẹ̀rẹ̀ sí di gbígbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ lò nínú ayọ̀ àtàfàjẹ̀mí gígùn, ògo sì jẹ́, yóò sì mọ̀ jẹ́ tọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Lẹ́yìn èyí, Abraham dẹni tó ń pọ̀, tó ń ga, tó tayọ sí ju ti àtẹ̀yìnwá lọ, ní ìbùkún, ní ọlá, ní ohun rọrọ, ní ọrọ̀, ní ohun rere gbogbo. Ilẹ̀ tó jẹ́ ilẹ̀ asẹ́rẹ̀, ilẹ̀ gbígbẹ aginjù, ó wá di ilẹ̀ ọlọ́ràá fún Abraham nípa àṣẹ àtìlẹ́yìn àti májẹ̀mú. Tó bẹ̀rẹ̀ pé kí ni, Abraham rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run. Láti àkókò yìí lọ, èmi àti ẹ̀yin náà, gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú, ó bẹ̀rẹ̀ sí ìmúṣẹ ní ayé kọ̀ọ̀kan wa. Àyà gbo ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, a bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ọrọ̀, ní ọlá, ní ìbùkún, ní ìgbéga àti ìṣelógo Ọlọ́run alààyè. Gbogbo ilẹ̀ gbígbẹ ayé wa, gbogbo aṣálẹ̀ ayé wa, gbogbo aginjù ayé wa, ó bẹ̀rẹ̀ sí di ilẹ̀ ọlọ́ràá báyìí. Ó bẹ̀rẹ̀ sí di ilẹ̀ tí sàn fún àti fún oyin. Ó bẹ̀rẹ̀ sí di ilẹ̀ tó kún fún ògo rere, wúrà, fàdákà àti ohun rere pátá gbogbo. Ẹ̀rí rere lógo jùlọ, ẹ̀rí rere tó ga tó lógo jùlọ, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Ọpẹ́ wa àìní ojoojúmọ́, ó bẹ̀rẹ̀ sí ra àwa jẹ́ tó fẹ́ tó jẹ́ pé kí ni, àárọ̀, ọ̀sán, alẹ́ àti ọ̀gànjọ́ òru, àjẹ́ tó ń rúbọ ọpẹ́, ìyìn, ògo, ọlá sí Ọlọ́run nígbà gbogbo láìsinmi àṣà rẹ̀. Tó bẹ́ẹ̀ jẹ́ pé kí ni, gbogbo ayé bẹ̀rẹ̀ sí wárìrì, wọ́n sì bẹ̀rẹ̀ sí mẹ́tìtì, ògo sì jẹ́ tọ́, yóò sì mọ jẹ́ tọ́lọ́. Ìjọba Sátánì ìjọba kan, ó wá ń parun sí lójoojúmọ́ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, olólùfẹ́, onífẹ̀ẹ́ tó ga tó lógo jùlọ, àwa dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, tó pé ìfẹ́ rẹ̀ tó ga tó lógo jùlọ ní èyí tó fi ṣe wá lógo lójoojúmọ́, tó fi bùkún wa gbogbo, tó fi sún ìsun ayọ̀, tó fi sọ wàdà nígbà gbogbo, tó fi ń gbọ́ tiwa nígbà gbogbo, tó fi ń ṣe jẹ́ bí a ṣe mọ̀ wí, bí a ṣe mọ̀ sọ, bí a ṣe mọ̀ ọkọ tó, bí a ṣe ń ṣe gbogbo pátápátá yànmọ̀yànmọ̀ tó, síbẹ̀síbẹ̀ ìwọ sì ń gbọ́ títí wa, ò sì ń dá wa láre, ò sì ń bùkún wa. Ògo ní forúkọ rẹ̀ títí láàmọ̀ yàn láàmọ̀ gbórúkọ rẹ̀ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo jù ayé wa. Ayé ẹnikẹ́ni nínú wa kò tó mọ̀ ìdààmú àti ìkóra tó ṣe mọ́. Ní gbogbo ọ̀nà, ẹnì kọ̀ọ̀kan wa wọnú bùkún àti ìgbéga àti ṣe rere àti ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún Abraham lọ. Àní ìmúṣẹ ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún Abraham, ó wá nínú ayé tiwa náà, ó bẹ̀rẹ̀ sí farahàn, ó bẹ̀rẹ̀ sí farahàn. Àti àwa àti ọmọ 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 wa, àní àjẹni tó jogún ayé wa gbogbo, àjẹni tó jogún ìgbéga Ọlọ́run, àjẹni tó jogún ìbùkún Ọlọ́run, àjẹni tó dẹni tó tayọ, ayé ò tó mọ̀ ìdààmú àti ìkóra tó ṣe kankan mọ́. Ní gbogbo ọ̀nà, àní kò tún sí agbára bí ohun kan èyí tó tún darapọ̀ mọ́ ayé wa mọ́ láti mọ dí wa lọ́wọ́, láti mọ gba ìlérí àti májẹ̀mú, láti mọ mú ìlérí àti májẹ̀mú wa sínú ayé wa. Ògo jẹ́ tán, yóò sì mọ jẹ́ tán ní gbogbo àmọ́ pọ̀ ní èrè tó lógo tó ga jùlọ. Àyè yóò sì bẹ̀rẹ̀ sí dàpọ̀ láti mọ yorùbá láì àti láì ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àánú, oore ọ̀fẹ́, ojú rẹ̀ lọ́wọ́ lọ láti mọ̀ sọ́jọ́ ọ̀yà àdékálukú rí sí ẹ̀gbá báyìí látàkókò yìí lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run aláì ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye láti mọ borí Sátánì àti kékeré rẹ̀, àì láti mọ bọ́ sínú páńpẹ́ rẹ̀ èyí tí a fi kùnà ìjọba ọ̀run. Ẹ̀yà Ọlọ́run yọ̀dà fẹ́ni kọ̀ọ̀kan pátá. Ẹni níjọba ọ̀run àjọjùmọ̀ péjú péṣẹ̀, Jésù sì jálága wa, ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láíláí. Nígbà tá a gbọ́ káàbọ̀ mọ́dọ̀ rẹ̀ bọ́ sínú ayé Olúwa rẹ̀, èyí tí Jésù lọ pèsè sílẹ̀ fún wa ní gbogbo ọ̀nà, ìyìn, ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo wà lókè.